Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà mà tún ni o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ilé ìgbẹnu tán o. Ọlọ́run má jẹ́ àṣìṣe lẹ̀ fẹ́yàn jẹ. Ọlọ́run má jẹ́ amúlétíkà. Ọ̀rọ̀ wòlíì Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, òun ni mo mú wá. Tẹ́ bá wò látìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, rí i pé mi ò sọ anything nípa ẹ̀, because ikú ìbànújẹ́ òun ni ikú wòlíì Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run jẹ́. Kí Ọlọ́run bá wa tẹ́ ìránṣẹ́ náà sí afẹ́fẹ́ rere. Kọ́lọ́run bá wa pa gbogbo àṣìṣe Ẹ̀gbin Ọ̀run rẹ́. Kọ́lọ́run wá bá wa dúró ti wòlíì Ẹ̀gbin Ọ̀run. Bí èkó bá dúró táwọn ọmọ wọn. Bí ayé ṣe mú Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, kí Ọlọ́run jọ̀ọ́ kó má fi àwọn ọmọ Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, kó má fi wọ́n lẹ̀ fáyé mú. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ wá gbọ́ àṣírí ikú Ẹ̀gbin Ọ̀run láti ẹnu ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀. Àṣírí tó ní agbára yàtọ̀ sí tí gbogbo àwọn èèyàn ti sọ láti gbà pé à wọlé kan ti ṣàṣírí tó pe Ẹ̀gbin Ọ̀run, ọmọ mi ni ó ṣe kinní kan ni tó ní kálukú ṣàbẹ̀rẹ̀ sí ní fẹnu wa rough. Ẹ wá gbọ́ confam láti ẹnu àbúrò Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run. Ẹ wá gbọ́ bí Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run bó ṣe lo ìsẹ̀mí ayé ẹ̀, bó ṣe rìnrìn àjò ayé ẹ̀ láàárín àwọn ènìyàn àti láàárín àwọn ọmọ ìyá ẹ̀ àti láàárín àwọn tó kókóra tí wọ́n jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́. Eléyìí ní ẹtíkẹ́ o, ó lágbára. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wo program for the first time, Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi. Ẹ bá mi pín ètò yìí. Ṣe rí ọ̀rọ̀ ikú Ẹ̀gbin Ọ̀run, ẹ̀kọ́ ńlá ló yẹ kó jẹ́. Mo ti sọ̀rọ̀ yẹn rí lẹ́ẹ̀kan lórí ètò nígbà tí mo ṣe program kan, mo wáyé àbàrà lọ́bẹ̀ mo lóhùn nìyẹn. Gbogbo àwọn tó kówó pamọ́, tán lọ́lá, tán lọ́rọ̀, tí wọn ò kí ń ṣàánú, ó yẹ kó máa rántí ikú, kó máa fi títí Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run. Ẹ wo bí ìyá ìṣe lówó tó, wọ́n mà ti fi gbogbo ẹlẹ́wọ̀n mà ti lọ. Gbogbo mo rẹwà, mo mọ́ láwọ̀, funfun ni mí, kíní kan ni mí, gbogbo ẹ̀dá lọ́jọ́ tòní ìyá ti fi sílẹ̀, wọ́n ti padà sí inú erùpẹ̀. Mo ní bọ́rọ̀ ilé ayé ìṣerí nìyẹn. Náà ẹ wá gbọ́, gbogbo ẹ̀yin tí ẹ wo program yìí, I just want my people to learn one or two things from this message, from this video. Mo fẹ́ kẹ́ kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì lára fídíò yìí ló jẹ́ kí n gbé wá. Kì í ṣe nítorí nǹkan kan bí kò yẹ pé ká kẹ́kọ̀ọ́, because mo fi ara balẹ̀, mo wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dé òpin. Mo la ẹnu sílẹ̀ ni pé, ah, ṣé ohun tí wọ́n ṣe fún Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run lélẹ̀? Ṣé ohun tí wọ́n ṣe fún ìránṣẹ́ yìí nìyí? Kọ́nà má jẹ́ káyé mú wa. Ó ti kú báyìí, kí ẹ̀yìn ẹ̀ má bàjẹ́. Ẹ jẹ́ a jọ gbọ́ fídíò yìí, ká gbọ́rọ̀ látẹnu Mọ́rẹ́níkẹ́, àbúrò Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run. Ẹ jẹ́ bá wa share kí gbogbo àwọn tó ti ń sọ oríṣiríṣi, àtàwọn tó ti ń gbọ́ oríṣiríṣi, àtàwọn tí wọ́n ti fi kú Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, tí wọ́n ti fi kú ìyá yẹn tàn, kí gbogbo wọn lè ṣe kí ni, kó lè gbọ́ òtítọ́. Ẹ ṣé, mo dúpẹ́.
So ó ní àwọn kankan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn bẹ̀ tí mo dẹ̀ try láti fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀, because àwọn èèyàn believe pé mo burú, àwọn èèyàn believe pé wàhálà mi pọ̀. Bó ṣe mọ̀ pé ẹni tó wọ́n ní ẹni bá wẹjú òun lẹ̀rú máa ń bà.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yín? Téèyàn bá dúró síwájú yín, tẹ́ni yẹn dẹ̀ ń di abarapá wájú yín, ṣe mọ̀ pé ẹ̀yin tó ẹ rí kinní yẹn, ẹ máa máa jẹ́ra pàtìpàtì. Àwọn tí kò rí, wọ́n máa ní pé ó ti sínwín ni. So everything I'm doing, I have my reasons for it. Meanwhile, Sherry Pa Egbin, I don't know what she wants from her family.
Ah! Ó lágbára.
Ṣé ẹ gbọ́? I'm still saying it.
Oh my God.
Whenever tí wọ́n bá ka property Egbin pé nǹkan báyìí ló kọ́lẹ̀, tí wọ́n bá sọ fún mi ní pé Àgbékẹ́ o, Egbin ní ká fún ẹ ní 5,000, màá sọ fún wọn pé 5,000 yẹn ní orúkọ mi, mo tún fún àwọn ọmọ ẹ̀kún ẹrù wọn ni. Ṣé you don't understand? So I don't want it. Látijọ́ tẹ́gbin ti kú, mi ò tí mú ó kéré jù ṣíbí nínú ilé ẹ̀ fi jẹun débi pé mo fẹ́ jogún ẹ̀.
Wọ́n dẹ̀ ti ń pín property àwọn òṣìṣẹ́.
Ṣé you don't understand? Nígbà tí sister mi máa kú, kó tó kú, àbúrò mi tó tẹ̀lé mi, ó lóun máa gba ṣọ́ọ̀bù fún un, tó fi kú kò gbà fún un. Nígbà tó kú, tí ọmọ yẹn bẹ̀rẹ̀ sí í kígbe, Egbin ti jẹ́ ìfara sínú, ó kú o. I went ahead láti rent ṣọ́ọ̀bù yẹn fún un, mo dẹ̀ gbà. Egbin ò tí pé wọ́n mọ̀.
Last one wa tó wà ní Alákùkọ, tó ń gbé nítòsí Egbin bẹ̀, ikọ́ má bàbá mi ṣẹ̀mí ẹ̀ ló fò. Mo tún wá mú òun náà wá sínú Sùúrùlérè níbi tí mò ń gbé. Mo tún gba ilé fún òun náà níbí. Egbin ò tí pé 1 month tí mo ṣe kínní. I don't have money, I'm not rich, but alhamdulillah in every way. Ọlọ́run gbàdúrà mi nígbà tí tọ̀dọ̀ mi. Ṣé you don't understand? Ṣé wá rí pa yẹn? Angel of devil ní gẹ̀yìn sí Egbin.
Má ṣe
Agent of devil ní gẹ̀yìn. Like èèyàn, mo rí bí ẹni tó dìídì aláyànlé aláyànlé òun ni gẹ̀yìn sínú ayé ẹ̀gbọ́n mi, bó tó fi kú kò rí i.
ṣe
Ṣé mọ̀ pé ńgbà míì ẹni tí nǹkan, ẹni tí iná bá ń jó àbí ẹni tí mi kò ní mọ̀.
Kò ní mọ̀. Kò ní mọ̀.
Bọ̀ àwọn èèyàn tó wà lágbègbè ẹ̀, àwọn èèyàn tó wọ́n máa mọ̀ pé ikú lẹni yìí fi ń ṣeré, kò ń ṣàrùn. Ṣe rí nígbà tẹ́gbọ́n mi ṣì wà láyé, tí n bá lọ síbẹ̀, I'm never for one day mi ò wà happy pẹ̀lú àwọn people yẹn rí, because ṣe rí mo ìwà mi ò kí ń ṣe wòlíì. That's the reason why if you go to my TikTok, ò ń ṣe é ní àbó ṣe wù mí ni. Ṣé you don't understand? Ẹ má rí mi bíi pé àbúrò wòlíì àbí kẹ́ fi tie life mi down. I won't take that from anybody. This is me, know me for who I am. Ẹ má calculate mi pé wòlíì ni mí, and ẹ lè ti torí ọ̀rọ̀ ẹnu títí yín kẹ́ dè mí mọ́lẹ̀ pé kí life mi má continue pẹ̀lú my person.
Ẹ máa gbádùn ẹ̀ nìṣó, mò ń bọ̀. Ẹ bá wa gbọ́wọ́lé, ẹ bá wa máa share, love, like, love, like, ẹ jọ.
You can't change me. Because many people ti bá post the comment, "Ah, ọjọ́ mélòó lẹ́gbọ́n ẹ̀ ti kú?" Tó bá dùn ẹ́, di odò kó lọ kó sódò kó àbí kó di transformer mú, ò lè dí life mi lọ́wọ́. I'm not a media person. Mi ò wá anything fame lórí media. I'm just making myself happy. Ṣé wá rí jẹ́ ọ̀yẹn tí bá ń parọ́ mọ́ o, èmi nu Ọlọ́run, torí gbogbo nǹkan téèyàn bá ń ṣe kó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Mo dẹ̀ ń sọ ní pé ìjà tí mò ń jà yìí, tó bá jẹ́ wípé lórí àbòsí àbí lórí pé mo fẹ́ jogún ẹ̀gbọ́n mi ni mo fi ń jàjà tí mò ń jà yìí, ní gbogbo ọ̀nà ní kọ́lọ́run ti dójú tì mí. Àmọ́ tó bá jẹ́ pé intention mi ni wípé ogun tó jàyà kó má ja ọmọ, ní pé kí ẹ̀tọ́ àwọn ọmọ yẹn kó má hà á, ní pé káwọn tó lè jà àwọn ọmọ yẹn lógun kó má wà ní ìkí ẹ̀ wọn, ní pé kí gbogbo nǹkan Egbin kó má ráre ẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀, ní gbogbo ìgbà tí bá ń pe Ọlọ́run, kò ní ṣàì jẹ́ mi.
Àmín.
Ìjà táwa jà yìí, lágbára Ọlọ́run, olúborí ni mo máa jẹ́, mo máa borí wọn ni. Ṣó ti yé yín? Ṣé rí bí èyí, mi ò mọ nǹkan tó fẹ́. I don't know. Nígbà tí Egbin wà láyé, àwa tá a jábúrò Egbin gan kò jẹ́ ká rí wọn súnmọ́ wọn.
Pa.
Bàbá, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àbúrò wọn sí wa kan náà wà pẹ̀lú wọn. Ṣe rí àwọn méjèèjì, Ọlọ́run ò gbọ́dọ̀ yan ẹyọ kan tìyàn débi èèyàn olórí burúkú méjì bẹ́ẹ̀, àbí kò yé yín? Tí a bá dọ́dọ̀ sister, tí n bá dọ́dọ̀ sister mi, ọlá pé mi mo jẹ́yàn kan tó burú díẹ̀, o ò lè yàn fún mi, mo mẹ̀tọ́ mi, o ò lè bá mi sọ fún mi pé báyìí ni màá ṣe ṣe life mi. Ṣe rí àwọn àbúrò mi tó tẹ̀lé mi, kégbé tó kú, ọdún kan ó pé tó ti rí àwọn gbẹ̀yìn.
Tí wọn ò fojú kan Egbin Ọ̀run rárá.
Bí kò fojú kẹgbin. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, bó ṣe jẹ́ pé mo nágídí, mo ṣe kinní tó, January ni mo ti fi ojú mi báyìí kan Egbin. Àfìgbà tó di April 25th, àwa èsì yóò ṣiṣẹ́ wá gbé fáànù yẹn wá síbí. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé, I'm with you.
Nígbà tó di January 25th, ẹ̀gbọ́n mi pè mí pé kí n bóun lọ wá gbó bí hospital, bóun fẹ́ wá test ara òun níbẹ̀. Bọ̀ kò ṣiṣẹ́. Hello?
Ah, mo wá bí, mo wá bí, mo wá bí, mo wá bí.
Ní April 25th àbí 24, ọjọ́ yẹn bọ́ sí ọjọ́ Wednesday, Egbin kú ní Saturday. Meanwhile, nígbà tó di January 10, Egbin jẹ́yàn kan ṣe ṣé kí n lò ó fún ní bóyá ó wà arrogant ní kí n lò ó fún àbí òpè. Ẹ understand? Ẹ mọ̀ pé àwọn èèyàn kan, o lè jẹ́yàn tó ń enlighten èèyàn kó má enlighten ara ẹ̀.
Àgbọ́yé. Bẹ́ẹ̀ ni.
O ti o lè máa la ojú èèyàn kó jẹ́ pé ojú ti ẹ̀gbọ́n ti fọ́ sí ara ẹ̀. Ṣé you don't understand? So pápápá ó máa wé èsì náà báyẹn.
Nígbà tẹ́gbin wà láyé, daddy wa, mo ń sọ fún yín pé Egbin cannot be boast of 1 million lórí àbúrò ẹ̀ kankan pé mo lọ fún àwọn ọmọ yìí rí. 1 million gan lọ fà, èmi sì máa gba nǹkan lọ́wọ́ ẹ̀ o. Nǹkan tí mò ń gbà ni wípé ó máa ń fún wọn ṣọ lọ́wọ́ ti tọ̀dọ̀ mi. So tó bá dẹ̀ rán ṣọ lọ́dọ̀ èmi, èmi máa ń rówó ní ààrẹ.
Ok. Ok, iṣẹ́ tailor lẹ́yìn ṣe, tailoring lẹ́yìn ṣe, àbí?
Bẹ́ẹ̀ ni, òun lélẹ̀. Tó ti yé yín, èmi lèmi máa ń ránṣọ fún. Tó bá gbéṣẹ́ fún mi, mo máa ń rówó lára ẹ̀. But aside kó gbéṣẹ́ fún mi, mi ò lè lọ bẹ́ẹ̀ gbọ́n mi báyìí ṣe pé màmá ẹ̀ nǹkan fún wáyé dé bá mi, òun wá ìyá ara mi. Ṣé you don't understand? Ṣé wá rí èmi ṣì wà ní èmi súnmọ́ dáadáa, ọ̀rẹ́ ẹ̀ lèmi. Ọ̀ṣẹ́ wá ráwọn àbúrò mi, wọ́n jìnnà sí àwọn níwọ̀n ẹgbẹ́ 50 ní kò ń ṣe ẹgbẹ̀fà. Ṣó ti yé yín? Débi pé tí mi mọ tí àwọn tá a bá débi bẹ̀, ara wọn máa ní àwọn tó jẹ́ ti èyí àti àbúrò mọ́mú wa.
Papọ̀ nínú.
Wọn ò ní fún wa ní space láti bá ẹ̀gbọ́n wa sọ̀rọ̀ débi tá a fẹ́ súnmọ́. Ṣé nǹkan tí mò ń sọ yìí, wọn ò ní fún wa ní space. Nígbà tẹ́gbin lọ sí Amẹ́ríkà tó dé, àbúrò wa tó jẹ́ last born màmá wa, ó fẹ́ lọ kí Egbin pé àwọn dé láti Amẹ́ríkà. Ẹnu géètì lọ ti pàdé ẹ̀ tó ti ń bí pé ṣo pẹ̀gbọ́n ẹ̀ kó tó wá. Ó ní rárá. Wọ́n ní kó dúró. Wọ́n wá lọ bá Egbin lókè. Mi mọ̀ bóyá Egbin wà nínú ilé o, mi mọ̀ bóyá kò sí nínú ilé o. Kò gbà tó padà, wọ́n sọ fún ọmọ yẹn pé ó ní kó máa lọ kó chat o.
Wow. Wà mí o.
Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé, àgbọ́yé.
So many things like that. Nígbà tí Egbin ó tiẹ̀ ti ṣe àwọn oríṣiríṣi nǹkan lọ sẹ́yìn, wọ́n ti fìdí Egbin tó yẹ pé kò gbọ́ nǹkan kan tẹ́nibọ̀dé sọ. Àfẹ̀mí nìkan lèmi máa ń bá kó pé no ṣe kíní kò yẹ kí kíní èrí bẹ́ẹ̀. Ṣó ti yé yín?
But Àgbékẹ́, PA yìí, wọ́n ti lọ wà ọ́ tọ́dún mélòó tó ti jọ wà lọ́dọ̀ ara wọn?
Bíi 9 years.
9 years. Ọmọ olùkọ́ náà nìyí ni àbọ̀jọ ṣe kékeré? Báwo ìmọ̀ra wà ní ìpàdé? Ṣé tiẹ̀ mọ ẹ̀ṣẹ́ yìí tiẹ̀ mọ PA before now dáadáa?
Ṣe rí ọ̀rọ̀ ìlú tẹ́ sọ yẹn, ṣẹ́rá wa, wọ́n sọ fáwa pé ọmọ Oǹdó ni wá because àwọn ò bá daddy wa gbé, mummy wa ló tọ́ wa. Ṣé ẹ gbọ́ sà? Kò dẹ̀ sí ìgbà kan rí ta fi wọṣọ pé à ń lọ sóńdó. Ṣé you don't understand? But ọmọ Oǹdó ni girl yẹn náà. Ọmọ ilẹ̀ Olújì làwọn. Àbí ṣé Òkè Igbó? Òkè Igbó ni àwa. Ṣóyé according to because àwọn òde bẹ́ẹ̀ rí. But pa ọmọ Oǹdó gbọ̀ngàn tó jẹ́ pé Oǹdó ó ń ṣèdè. Meanwhile, nígbà tí Egbin ṣì ń gbé lọ́dọ̀ ọkọ wọn ní Kọ̀tún, ó máa ń wá sí church Egbin. Ṣó ti yé yín? So ibẹ̀ ló ti mọra wọn. Olúwo kókó ó ṣáà find way ẹ̀ láti enter life Egbin. Ló fi enter life Egbin. Kò ṣe pé bóyá wọ́n máa ń sùn tì bíi pé wọ́n wà ní church Egbin dáwọn èèyàn lóhùn níbẹ̀ nígbà yẹn. Ó bá ń mú gbá, ó bá ń má wò. Wọ́n gbà tẹ́gbin fi ọkọ ẹ̀ lẹ̀. Because girl yẹn, ọkọ ọlọ́kọ ló bímọ fún ẹni tó dẹ̀ lọ́kọ ò ló guide ara ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Kò lọ́kọ. Ṣó ti yé yín? Nígbà tẹ́gbin wá fọkọ ẹ̀ lẹ̀, ó tẹ̀lé Egbin lọ kúrò níbẹ̀ yẹn tó fi lọ relocate sí Sango. Ṣó ti yé yín? So báwọn méjèèjì wọ́n ṣe mọ́ra nìyẹn. Gbogbo ìgbà tí Egbin àṣé gbogbo ìgbà tí Egbin wà ní ilé ọkọ ẹ̀ náà, gbogbo oríṣiríṣi ìrúkúrì ìmíì tó máa ń sọ tí Egbin rìn yá ìmíì gan ò ṣẹlẹ̀, òun ló máa ń sọ̀sọ̀ fún Egbin
PA ló ń sọ gbogbo ẹ̀.
láti manipulate ẹ̀ títí títí tí yẹn fi decide láti kúrò lé. So ìjì ìgbà kí Egbin tó di pé ó conclude láti fọkọ ẹ̀ lẹ̀, ó dúró sí àdúgbò yẹn, ó rent ilé síbẹ̀. Tọkọ Egbin bá wá bẹ̀bẹ̀ ń pé à ìyàwó mi kinní kan kinní kan, ibi tó ti ń sọ̀rọ̀ yẹn lọ, bí e máa plan ní wòlíì tó máa pe Egbin pé ẹni tó wá bẹ́ẹ̀ nísinsìnyí o, ó ti mú iṣẹ́ dání tó fẹ́ fi kàn ẹ́ o, kúrò ní sàkání ẹ̀, má jẹ́ kó ríṣẹ́ yẹn fi kàn ẹ́. Irú tí mò ń sọ fún yín ẹ, when the time come, ọkọ Egbin ó máa evidence ohun tí mò ń sọ fún yín.
Ṣó ti yẹ yín nǹkan tí mo sọ? Ó máa Egbin máa wá ní ó dọjọ́ kan, ọkọ Egbin àti ọkọ Egbin ń bọ̀ láti ibì kan, bóyá èèyàn kan oúnjẹ fún un. Ó wá gbóúnjẹ yẹn dání. Nígbà tó wá dé, Egbin wá sọ pé à ó gbóúnjẹ yìí wá, ó fẹ́ fi bribe ní kinní kan kinní kan. Egbin àtọkọ ẹ̀ wá wọnú mọ́tò, wọn fẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé wọn tí wọ́n sì wà ń bẹ, Egbin sì já bottle water tí yẹn gbé sínú oúnjẹ tó fẹ́ mu báyìí. Bọ́sẹ̀ dẹ̀ kún èèyàn látòdì ní Ondo State, wòlíì pé kọ́ pé Egbin pé èèyàn kan ti gbé poison wá fún o.
Kó má jẹ́.
Egbin dẹ̀ ti jẹ nínú oúnjẹ yẹn, pé kó má jẹ. Ṣé mọ̀ pé èyí tó jẹ yẹn kò pa títí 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 àfìgbà tí Bọ́sẹ̀ mú wọlé tó bẹ̀rẹ̀ sí lọ́gùn mẹ́bà. Ṣé nǹkan tí mo sọ yẹ yín?
Àgbọ́yé.
Ìyá àbíbá, Bọ́sẹ̀ ló ń fọṣọ Egbin. Ṣé kí n túbọ̀ sí brain ní orí bẹ́ẹ̀dì Egbin ni Bọ́sẹ̀ sùn tẹ̀lé Egbin níbi tó manipulate Egbin dé, kò ná ọ̀rẹ́ kankan tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, kò ní èèyàn kankan àfi òun, Bọ́sẹ̀ àti ìyá àbíbá.
Ta ló yẹ àbíbá?
Àwọn méjèèjì, àbúrò mọ́ sí wa. Àwọn méjèèjì òpè òpè èèyàn dẹ̀ ni wọ́n. Wọ́n wá wọ́n misguide Egbin to the extent. Bàbá, ọjọ́ tí mo rẹ́gbọ́n mi, ó ti di disable ní 24th tí mo rí àbí 25th, ó ti di disable. Voice note tí mo send sí, tí mo fi ń ṣàdúrà, tí mo fi ń ké nígbà tí mo rí ẹ̀gbọ́n mi, mo máa send ẹ̀ sí yín. Nígbà tí mo rí Bọ́sẹ̀, mo ní, "Bọ́sẹ̀, kí lè gbé ṣe fún ẹ tó dẹ̀ sọ woman yìí di báyìí?" Nígbà tí mo rí ìyá àbíbá, mo ní, "Ìyá àbíbá, kí ni mọ́mú wàhálà nínú gbá yín tẹ̀ ń gbẹ̀sọ́ ẹ̀ lórí wa?" Àwọn people yẹn, bàbá, mo fọlọ́n búra fún yín, tí wọ́n bá gbé ayé lálá lẹ̀ ń pé káwọn people yẹn ṣépè fáwọn kọ́ lọ pè kí wà láì, wọn lè ṣépè ní pé wọn ò ní ọwọ́ nínú ikú Egbin. Ṣé wá rí gbogbo ways bí tígbẹ̀ yẹn tó fi wá lè gba àwọn ọmọ Egbin ní, ó ti bà orí àwọn ọmọ yẹn jẹ́ débi pé, bàbá, ó ti bà orí wọn jẹ́, like, ẹ understand, kí èèyàn ti sọ̀rọ̀ burúkú burúkú sí etí ọmọ wọn. Àwọn ọmọ yẹn nísìnyí, wọn lọ́kàn láti tẹ̀lé bàbá wọn àbẹ́mi ẹ̀ àbúrò ìyá wọn. Bọ́sẹ̀ ló fẹ́ tẹ̀lé. Mi ìríbi tí rẹ̀ ti ń ṣẹlẹ̀, àbí kò yé yín? Gbogbo mo ní mo tẹ̀lé girl yìí lọ sí school láti lọ fẹ́ra mi hàn wọ́n school pé èmi làbúrò ìyá wọn o, pé ìyá wọn nǹkan kan. Mo wá ń béèrè lọ́wọ́ ẹni tó wà in charge school yẹn láti fún mi ní phone number so that má lè máa get through sáwọn ọmọ yẹn. Lady yìí dẹ̀ ṣe ojú sí woman yẹn pé kó má gbé fóònù fún mi. Bí ìwà ìbémi ṣe ń sọ̀rọ̀, èmi gbé fóònù dání, fóònù mi kọ̀ lọ báyìí. Mo wá rí tó ṣẹ́jú, mo wá insist pé woman yẹn gbọ́dọ̀ fún mi ní nọ́mbà. Mi ì fẹ́ sọ pé kó má dàbí pé inú school premises àtún lọ ń jà ní ẹ̀hẹ́.
Fa wàhálà.
Mi ì fẹ́ sọ pé kí ló ń ṣẹ́jú. Mo ṣáà wá calm ara mi lọ́jọ́ yẹn. Mo wá insist pé kí woman yẹn fún mi ní nọ́mbà. So nọ́mbà tí woman yẹn wá fún mi, kò ṣe nọ́mbà tó ṣe kọ̀, but mo máa ń rí status woman yẹn, ó máa ń rí status mi. Bóyá torí woman yẹn máa ń rí status mi ló wà wọ́n pé ẹni fẹ́ nìyí gbé wá náà kò ń ṣe bóyá ẹni tí ó ń tọrọ jẹ àbí ìkọ̀kan. Bí woman yẹn ṣe kúkú wá send nọ́mbà gangan sí mi nìyẹn pé òun ò mọ why, but spirit òun ní kóun fún mi ní Nọ́mbà yẹn kí n lè máa bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀.
nọ́mbà.
Ṣé you don't get every listen girl yẹn, every bọ́sẹ̀, every bí mo yẹn bá yín sọ̀rọ̀ yín sìn, tẹ bá sọ̀rọ̀ bóyá ẹgbèjà mi, ó máa sọ pé ògùn ni mo fi bá yín sọ̀rọ̀. Ó wá di ọ̀rọ̀ ẹ̀ kò tí ẹ̀, I'm not boost pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ ní èmi. Ńgbà tẹ́gbin wa kú, ọjọ́ ó wá di 24th yẹn, aṣáà gbégbin lọ sí hospital. Doctor ní pé under prescription oògùn ni Egbin máa wà, pé tó bá lo oògùn dáadáa wípé wọ́n máa recover. Ṣóyè yín? Àwa kúrò bẹ́ẹ̀, Egbin ṣàtọ̀ mi pé àwọn ń lọlé, wọ́n ṣe ní kíní. Èmi náà mo rán yàn lóúnjẹ fún wọn kó jẹ, wọ́n jẹ nǹkan kan, everybody dẹ̀ lọlé ní ọjọ́ yẹn. Nígbà tó di ọjọ́ yẹn, mo pè wọ́n, wọ́n láwọn ti délé, àwọn sùn. Ọjọ́ kejì mo pè wọ́n, á sọ̀rọ̀. Ọjọ́ kẹta mo pè wọ́n láàárọ̀ ọjọ́ tẹ́gbin kú, wọn ò pick call, wọn ò gbọ́, bóyá wọ́n busy. Àṣé ní ọjọ́ Thursday gẹ́ẹ̀ yìí ti gbé Egbin lọ. Ẹni tó ní ó ti ṣe operation ní January 29, ó ní lump lọ́yàn. Ṣẹ́gun?
Àgbọ́yé.
Ó ní lump lọ́yàn, wọ́n ṣe operation fún ní January. Òun ló jẹun tó fi jẹ́ pé ní January 29, 30 ni mo rí Egbin gbẹ̀yìn.
Meanwhile, 28 ní birthday tèmi, èmi dẹ̀ ṣe birthday lọ́jọ́ yẹn. Èmi ń dunnú, ó wà nínú ìnira, ó dẹ̀ pè mí. Ẹ mi ò fẹ́ bá díẹ̀ jẹ́ kí ni díẹ̀ tí nǹkan bá ṣe ọmọ ìyá mi. Mo ṣáà lọ bẹ̀. Nígbà tó wá di lẹ́yìn ìgbà yẹn, ẹni tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe operation fún ní January, ó tún gba Amẹ́ríkà lọ. Ó ní kò rí gbẹ yà. Wọ́n tún lọ ṣe another operation nínú ẹ̀, ní pé gáàsì ó wà nínú ẹ̀. Wọ́n tún lọ ṣe another operation. Meanwhile, Egbin ní critical ulcer, like critical one. Wọ́n ní tí everybody mọ̀ pé wọn ò really health wọn ò really strong. Wọ́n fẹ́ ṣe operation fún Egbin tó sọ pé 70-30. Ṣé o ò dẹ̀ sọ fún ọmọ yẹ, o ò sọ fún ẹbí ẹ̀ kankan, o dẹ̀ gbé lọ, wọ́n dẹ̀ lọ ṣe operation yẹn fún. Wọ́n wá ṣe operation yẹn tán, wọ́n ní pé kò gbọ́dọ̀ mú omi for the next 6 hours. Under one hour, gẹ́ ìdẹ̀ fún Egbin lómi.
Bàbá, báwo lè ṣe kọ́kọ́ fún lómi? Ṣé wàá kọ́ ṣé wàá?
Fúnra rẹ̀ ló fẹ́ nu ẹ̀dá rẹ̀. Mo fi adáni wáyé búra, fúnra rẹ̀ ló fẹ́ nu ara rẹ̀ ló fi dé rẹ̀. Wípé nígbà tó ṣe operation yẹn tán, wọ́n mi wá sọ pé omi wùn àwọn mu, omi wùn wọ́n mu, omi wùn wọ́n mu. Bí mo ṣe lọ mú omi fún wọn nìyẹn, lọ́ mú mu yẹn nìkan bí aago 1 lọ́kàn wọn wá balẹ̀. Mo wá ń bí pé nígbà tó ní má fún yàn lómi for the next 6 hours, ẹni tó ṣe operation ẹ̀yìn fún, ó lọ fún lómi tútù mú, tó ní pé kó má tó bá ń kígbe omi gan kó má fún, ó dẹ̀ fún lómi láàárín tí ò tí pé hours tó ní kó fún lómi. Àkọ́kọ́, ó gbé lọ sí hospital without the family consent. Wọ́n tó fi wá ṣe operation fún, o ò ní sọ fún anybody until ìgbà tẹ́gbin Egbin ti kú, gẹ̀yìn ti gbé pin sí mọ́ṣúárì. Wọ́n fẹ́ gbé pin wọn wá ambulance ni mo débẹ̀ o. Mo wá sọ fún, mo ní pé ìyẹn kò kí ń sọ̀rọ̀ sí i, because tí n bá bá drag ẹ̀ immediately lọ́jọ́ yẹn, òkú Egbin máa ráre. Ṣé you don't understand? Mo ṣe mẹ́lò pé okay. Meanwhile, kégbé tó kú, ó jẹ́ èèyàn kan tó yẹ pé drama queen lòun náà. You don't understand? Àwọn èèyàn tó yẹ pé according to me, drama queen ni. Ṣé you don't understand? Ó jẹ́ èèyàn tó yẹ pé tẹ́gbẹ́ bá fẹsẹ̀ báyìí, bóyá kọ̀ fi nǹkan mọ́lẹ̀ ni, ah, ṣé ni pé mo fẹsẹ̀ gbá máa kú o. Ṣé you don't understand? So kọ́ máa ń ṣe gbogbo àwọn owó eré bẹ́ẹ̀, máa ń sọ fún wọn pé ẹ̀yin lẹ́mọ́ tẹ̀ra lọ́wọ́ kú, tẹ́ máa máa kígbe ikú, ikú, ikú wèrè kan kiri. Ṣó ti yẹn? So ọjọ́ yẹn mo wá wà lé, ó kàn send message sí mi. Ó ní ìyá Muiz, ó ní tóun bá kú, ó ní sitting room òun ló gbọ́dọ̀ sin òun sí, nítorí pé òun ò fẹ́ kí òun àbí òjò kó pa sàárè òun. Òun náà fẹ́ bí táwọn ọmọ òun máa wà, tó yẹ pé táwọn bá jọ wà ní tó bá wà níbẹ̀, wọ́n á máa ṣeré níbi sàárè òun nǹkan kan. Bó ṣe wá sọ̀rọ̀ ẹ̀, mo bá ní, Egbin, kí ni mo rà nígbà yìí tó fẹ́ pa mí? Ọmọ ọdún mélòó ni ẹ́ tó ní tó ń design ní sàárè ilẹ̀ fún mi kó tó kú pé o fẹ́ kú? Kí ló dé? Norms bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀ tèmi nìyẹn. Ẹ má pa mí náà, Ọlọ́run ní jẹ́ kí mi fojú sunkún yín nǹkan kan. Mi ṣáà sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ ó wá bọ́ sí orí chat, ó dẹ̀ kọ sí written note fún mi ní orí chat.
Ó dẹ̀ wà lórí chat báyìí, ọ̀rọ̀ yẹn ṣì wà lórí chat báyìí.
Fóònù mi, iPhone 11 Pro Max ni mò ń lò nígbà yẹn. Nígbà dìbò yìí láwọn ẹbí, nígbà tá à ń lọ sí ọ̀dọ̀ igi ní on the 31st ní January, ní December 31st, a fẹ́ lọ ṣe crossover. Mi ò wá gbé mọ́tò. Ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń pọ̀ ní títì táwọn máa rìn pé jẹ́ káàṣì cruise, jẹ́ wọ mọ́tò, everybody ká máa ṣeré lọ ká máa. Mo wá gbé, mo gbé mọ́tò, mo wá wọ mọ́tò lóṣòdì, lọ yọ fóònù mi méjèèjì. So mo ṣe ra another phone mi. Nígbà tá a wá tó ṣàkó kínní yẹn tó wá sí, ó wá tún kọ sórí written something fún mi. Ká ní pé èèyàn lè ní access sí àwọn nǹkan téèyàn ti sọnù lórí fóònù ní one way or the other, téèyàn lè wà ní, mo máa wá jáde fún yín. Ṣó tí ó ṣàṣọ kínní yẹn mú un pé irú ọ̀rọ̀ wo ni woman yẹn sọ yìí? Ọjọ́ tí mo wá lọ sọ́dọ̀ mọ́ ní màmá, gbogbo nǹkan tẹ̀ sọ yìí kò dáa o. Tẹ́ bá kú, ẹ fẹ́ fìyà jà ọmọ yín ní kinní kan ṣáà sọ̀rọ̀. Then wọ́n ń sìyàn sínú ilé, inú ilé yẹn máa di inú ilé ẹ̀rù ní nǹkan nǹkan. Mo rò bí Egbin wá fi lọ ẹlòmíì.
Wọ́n sọ fún the same thing.
Ó ga o.
So ọjọ́ kan orí TikTok, àjọ wà nínú ilé mi, àjọ ń sọ̀rọ̀ orí TikTok.
Sorry.
Wọ́n wá sí èèyàn kan bó ṣe ṣe kíní sàárè ẹ̀gbin yẹn, bó ṣe lọ́ ṣe kíní ẹni yẹn, àwa rí lórí TikTok. Èmi bá ní ìyá mi sùn kíní wáò pé tóun bá kú bóun ṣe fẹ́ kọ́ ṣe sàárè òun bíi museum báyìí ni kọ́ fi fọ́tò òun sí, kọ́ ṣe iná sí, kí iná má kún bẹ́ẹ̀, ìkòkò bàbá sásùn táwọn èèyàn bá wá á máa gbàdúrà níbẹ̀ ìkòkò.
Sàárè òun rèé.
Tó bá dẹ̀ ti sọ kinní yẹn fún mi, mọ́lá ìgbà tó ń gún mi ní ọ̀bẹ ni pé kí ló dé, kí ni ẹ fẹ́ fi sàárè ṣe at this age? Ó ṣàsọ bẹ́ẹ̀. Mo wá akọ tí n bá dẹ̀ ti tètè tí n bá ti kó mọ bẹ́ẹ̀ yẹn, ó máa kúrò lórí ọ̀rọ̀ yẹn pé kinní. So nígbà tí gbé wa kú, lẹ́yìn tá a gbé òkú ẹ̀ láti kinní tá a gbé délé, ìwọ pa wá ní ebi ti sọ fún ẹ ní pé plaza òun, meanwhile plaza yẹn rented apartment ni, ó rent ẹ̀ out fún yàn, èèyàn dẹ̀ ní five duplex room tó ń gbé with our own compound, kò sẹ́ni tó ń share pẹ̀lú ẹ̀. Kí ló dé tẹ̀ sí síbi tí ó kú sí, tí ó ń gbé kó tó kú? Ẹ jẹ́ ká wáyè nínú compound ẹ̀ níbí ká sin sí. So gbogbo whatsoever tó bá fẹ́ ká ṣe fún òun, a máa ṣe.
Níbẹ̀.
Meanwhile, èmi ò mọ̀ pé ẹ mọ̀ pé mi ò kí ń fẹ́ gbọ́ kó bá sọ fún mi pé òun fẹ́ kú, ó ti redecorate ara ẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà pé tóun bá kú pé ibi plaza yẹn torí ó láyè kó lè ṣe ibi bẹ̀ ó beautiful.
Ó ga o.
But ẹni tó sọ fún mi lèmi tẹ̀lé pé ẹ ní gbé kúrò ní inú ilé ẹ̀, inú ilé ẹ̀ ló máa sùn. Òun ló fi jẹ́ pé àkọ́kọ́ sí síbi tá àkọ́kọ́ sí sí yẹn ní pé bíi nígbà kẹ́ gbé kúrò nínú ilé ẹ̀, ṣẹ́ fẹ́ ta ilé ẹ̀ lẹ ṣe fẹ́ gbé kúrò ní ibi bẹ̀.
Ṣe tó ṣe dàtí sí pé wọ́n padà wú òkú Egbin ọ̀hún, wọ́n lọ sí síbòmí.
So ńgbà tó di 7 days, lẹ́yìn 7 days tí a sin Egbin, wọ́n wá pè mí, wọ́n ní yẹn lọ́ọ̀yà send note kan, wọ́n send ẹ̀ sí mi pé a máa nídìí láti wú Egbin, ní pé ibi tó filẹ̀ láyè pé ká máa kí wọ́n sí òun sí, pé ibẹ̀ ni wọ́n ní kó sí sí torí bẹ́ẹ̀ yẹn ní ààyè. Mo wá sọ fún wọn, èmi ò ní sin òkú ẹni tí mo ti sin kán tún wá ṣojú ti tèmi, wọ́n tún wá wò ó, because èyí tí mo sin gan mi ìrọ̀rùn sùn, mi ì lè dá jókòó nínú ilé, ẹ tún wá tójú mi wú jáde kí kọ̀ọ̀kan kí pósí yẹn kọ̀ sí ṣe díẹ̀ kí n ojú ẹ̀ lásán mo lè já wèrè. Ṣé you don't understand? Èmi ò lè withstand irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Tẹ́ ẹ bá ní lọ́ọ̀yà ní kẹ́ ẹ lọ wú on your own. Gbogbo èyí tẹ́ ẹ bá ṣe, ẹ̀yin nu Ọlọ́run. Mo wá sọ bẹ́ẹ̀ fún wọn. Ọjà ni ẹ wọ́n lọ́ máa rẹran, ọmọ rẹran fún àwọn baálẹ̀, ọmọ rẹran sí kinní kan, ọmọ rẹran márùn-ún, kò sí wàhálà. Mo dẹ̀ fún wọn ní 100,000. Ẹ̀yin lẹ ní ẹ fẹ́ wò ó, tó bá bó bá ṣe wù yín, ẹ jọ ṣe. Wọ́n ṣàgbé òkú yẹn.
Ǹjẹ́ ọkọ ẹgbẹ́ ṣé ọkọ ẹgbẹ́ tiẹ̀, ṣé ọkọ ẹgbẹ́ wà wíwà kó tó bọ́ lọ wó òkú yẹn, ṣé wà wíwà?
Ah, mi ò mọ̀, torí mi ò kí ń bá ọkọ ẹgbẹ́ sọ̀rọ̀
Okay.
due to some things, but things yẹn mi ò ní mú bọ́tà because we call it, I name it past.
Past ni.
Yeah.
Mo ti ń ṣe lọ́wọ́ ìpẹ́lú gbogbo tá à ń gbọ́ yìí.
Ṣó ti yé yín? So I don't need to drag him because kò ṣẹ̀ mí lẹ́yìn àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn yẹn. Kò tí n bá dẹ̀ ní pé kí n drag ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn yẹn, àwọn ọmọ yẹn tó ti borí wọn jẹ́, wọ́n á túbọ̀ da orí wọn rú ni.
Orí wọn ò ní bàjẹ́ lórúkọ Jésù.
And it's the only person that can rescue those children from those witches. Àwọn àjẹ́ yẹn, òun ló lè ló wà legally láti lè gbà wọ́n kúrò lọ́dọ̀ wọn. Ṣé you don't understand? So I won't drag him for that. Àbí tó bá yẹ pé mo fẹ́ ṣèkà fáwọn ọmọ yẹn ni màá drag man for now.
Ló kù.
Ṣé you don't understand? So many reasons attached to it. Ibi tí mo wá lọ, òun ni wípé ó wá di ọjọ́ yẹn, wọ́n ṣáà lọ wù. Meanwhile, nígbà tá a sin Egbin lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, èmi ni mo ná, èmi mo ra pósí Egbin náà. Àwọn tó wúlẹ̀ gbogbo ẹ̀, èmi ni mo sanwó ẹ̀. Wọ́n fẹ́ ṣe anything wọn, àwọn tó jẹ́ family wa tó wá tó ń jẹun, tó ń mu, tó ń ṣe gbogbo ẹ̀, èmi ni mo ṣe everything níbẹ̀. Even 3 days Egbin, èmi ni mo sponsor ẹ pé àwọn Muslim ò kí ń, àwọn Christian wọn kì í ṣòkù, but Muslim wọ́n ní many ways láti ṣe sàrà àfọkù.
Bẹ́ẹ̀ni.
Ni mo ní kó pa lápá wa bẹ́ẹ̀, kó ṣàdúrà, mo dẹ̀ fún wọn lówó kó dín àkàrà everybody kó jẹ.
Understand? So ńgbà tó di ọjọ́ yẹn, mo ní ẹsẹ̀kẹsẹ̀ bó ṣe pa, bó ṣe sin òkú, kó lọ wá èèyàn tó lè ká ilẹ̀ tó máa design ní sàárè yẹn. Bọ́sẹ̀ wá ń dáhùn pé ẹnjìníà ń bọ̀, that means ẹni tó máa ń kọ́lé fún Egbin ń pé ó ń bọ̀. Meanwhile, preparation fídíò tí mo sọ fún yín pé èmi àti Egbin rí pé bóyá fẹ́ kọ́ ṣe sàárè ẹ̀, ó ti ṣètò ẹlẹ́ tó dẹ̀ fún Bọ́sẹ̀ ní ₦10 million.
Hey.
10 million.
Hey.
Yes, I'm telling you. Èyí tí mo sọ yìí bẹ́ẹ̀ kí gbọ́dọ̀ ṣe because she's denying it.
10 million naira.
Àwọn ò gbowó lọ́wọ́ anybody. Òun ṣe kinní kan kìnì kan. You don't understand. Tó dẹ̀ fún ní ₦10 million pé tóun bá kú, òun ò meye síbẹ̀ yẹn máa pọ̀ sí. Ó dẹ̀ fún wọn. Ó fún ọmọ àbúrò mọ́mù wa. Ó ṣe ₦10 million s'account yẹn náà. Àwọn méjèèjì ṣó ti yé yín? Nítorí pé ibi tí wọ́n sin Egbin dé, tọ́sìn dé, ah, bàbá tó bá sọ pé wọ́n ti da ọpọlọ èèyàn, wọ́n ti da ọpọlọ Egbin rú. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ?
Àgbọ́yé.
So lọ́jọ́ yẹn, ó wá ní àtẹ ẹnjìníà bá dé, pé ní tẹ ẹnjìníà bá dé, mo ní òkè, ṣé wọ́n ti ṣètò bó ṣe fẹ́ ni? Ó sẹ̀ ní ẹ pé ẹnjìníà ló máa wá ṣe sàárè yẹn. Òun ló mú mi fi ibibẹ̀ yẹn lẹ̀ láì ṣe é pé ńgbà tó ní ẹnjìníà bó ṣe sọ ẹnjìníà yẹn, kí yẹn wá sí mi lórí wípé Egbin ti sọ bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀, ẹni yẹn ló máa ba design gbogbo ilé ẹ̀. Àwa kúrò bẹ́ẹ̀, wọ́n ṣàṣe kinní yẹn. Mo wá béèrè, ok, nígbà tá a wá sin Egbin tán, káwọn èèyàn má lọ bu yẹ̀pẹ̀ ojú sàárè ẹ̀ níbẹ̀, because ẹ mọ̀ pé wòlíì ni, ọ̀tá pọ̀. Tó ti yé yín, káwọn ọ̀dájú èèyàn kọ́ máa lọ dojú ẹ̀ káwọn ọmọ ẹ̀ àbí kọ anybody. Immediately ta sin òkú tán, kò sí nǹkan tẹ́nibody fẹ́ mú nínú ilé ẹ̀. Meanwhile, ọjọ́ tẹ́gbin kú, bàbá, mo tún sọ nǹkan fún yín, kẹ́gbin tó kú, wọn jẹ́ kọ́mọ ìyá ẹ̀ kankan kó súnmọ́. Àmọ́ ńgbà tí wọ́n gbé òkú Egbin dé, wọ́n jùúlẹ̀ fáwọn ọmọ ìyá ẹ̀ báyìí lọ́jọ́ náà. Ẹsẹ̀kẹsẹ̀, Bọ́sẹ̀ lọ mú jacket Egbin, ó wọ̀ ọ́. Ẹsẹ̀kẹsẹ̀, wọ́n wọnú ilé Egbin, wọ́n kó gbogbo góòlù ẹ̀.
Ṣé ń gbáyé, ẹ̀yin èèyàn?
Abẹ́gbọ́n mi.
Ẹ̀yin abiyamọ, ṣé ń gbọ́?
Ní ọjọ́ 25th àbí 24th tí mo rí bọ́, tí mo rí Egbin, ó jẹ́yàn kan kí Egbin fẹ́ bọ́ta látẹnu géètì síta, á wọ òrùka, á wọ gbogbo ẹ̀ṣọ́ wọ́, á wọ ti etí, á wọ, ó lè wọ chain méjì pọ̀ sọ́rùn, nǹkan nǹkan. Lọ́jọ́ tó bá fún test ní kinní yẹn, ó wọ ẹ̀ṣọ́. Ńgbà tó ní kó fẹ́ lọ ṣe test yẹn, wọ́n ní anything iron kò gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ̀. Ó bọ́ gbogbo kinní yẹn fún Bọ́sẹ̀. Ṣóyè yìí, nígbà tẹ́gbin wá kú, mo mọ̀ pé tó tún fi gbé lọ sí hospital lọ ṣe operation fún, ó dira bó ṣe máa ń dira ẹ̀ jáde. Nígbà tí mo wá rí wọn lọ́jọ́ yẹn pé ẹ̀yin people yìí, ẹ gbé òkú lẹ̀, ẹ dẹ̀ ń wọlé, gbogbo dọ́là, gbogbo pounds tẹ́gbẹ́ máa ń kó sínú ilé, wọn lọ kó everything. Àbí kò yẹ yín? Because wọ́n máa ń ní owó nínú ilé. Wọ́n kó gbogbo kinní yẹn. Èyí ẹ ọ̀ títí èyí tẹ́gbẹ́ wá wọ̀ kúrò lé ni mo wá fi ẹ́ta wọn. Mo ní ẹ gbé òkú Egbin lẹ̀, ẹ̀ ń wọnú ilé ẹ̀, ẹ ló ń kó oríṣiríṣi. Èyí àbúrò mọ́mọ́ wa ẹ̀, ó jókòó sí center table. Egbin ti sọ pé kí bóun kó gbogbo kóòtù òun kí n lọ tà á.
Ṣe gbọ́ statement yẹn? A máa ṣe sọ̀rọ̀ lórí ẹ̀ o.
Tí lọ tà á.
Egbin ti ní kí bóun kó gbogbo gold kí n lọ tà á.
Mò ń control ara mi torí tèmi láyé máa rí.
Ṣé tí mo kó máa kú ni?
Mo wá nígbà tá a wá ju òkú tán, mo wá sọ fún gbogbo wọn, èyí bọ́sẹ̀ ń gòkè lọ, mo lè jáde nínú ilé.
Ẹ bá wa share. This is a big lesson.
Everybody for now, ẹ bọ́ta, because Egbin ní main house, ó ní, ó dẹ̀ tún ní another phase two sí ẹ̀gbẹ́ ilé yẹn.
Trust nobody.
Ṣé ẹ gbọ́?
Àgbọ́yé.
Àbúrò mọ́ wa yẹn, ó fún wọn ní two bed nínú phase two yẹn. Ó yá Àtẹni tẹ́fẹ́ wá má.
Tọ́jọ́ ń gbé àbí? Tọ́jọ́ ń gbé ní àbí?
No, ó ń gbọ́dọ̀ Èpè tẹ́lẹ̀. Bọ̀ ìgbà tẹ́gbẹ́ wá kọ́ phase two yẹn, Èpè wá fún wọn ní two bed níbẹ̀ pé kọ́ máa dá gbé sódà tó bá ní privacy wọn, wọ́n lè ṣóyè yín.
Àgbọ́yé.
So Ẹgbẹ́ wa, mo wá lé gbogbo wọn jáde pé ẹ tilẹ̀kùn inú building Ẹgbẹ́ yìí. Ẹ nìṣó ní phase two. Anybody tó bá fẹ́ wá sympathize pẹ̀lú wa, ẹ jẹ́ kó máa papọ̀ ní inú phase two. Ẹ má jẹ́ kó wá bu yẹ̀pẹ̀ because àti rẹ̀ kínní iyẹ̀pẹ̀ yóò risk, tó bá bù, anything ló lè fi ṣe. Ṣe tó bá rọra gbẹ́ ilẹ̀ yẹn, tó bá ti nǹkan bọ̀, anything ló lè ṣe níbẹ̀. Ẹ jẹ́ ká bọ́ta, ká ti géètì lé ìfà. Ẹ ǹjẹ́ mọ́tò Egbin méjèèjì tó dé ìtó lò fúnra rẹ̀, òun dà? Ẹ gbé wọnú ilé, ẹ data pólìbò, ẹ má lò ó mọ́.
Kò sẹ́ni tí ó fẹ́ lò. Ilẹ̀kùn lé yẹn ẹ ti pa. Mo dẹ̀ fi wọ́n, mo ní ATM Egbin, àwọn fóònù ẹ̀ òun dà, àwọn kọ́kọ́rọ́ mọ́tò yẹn òun dà. So ó wá ní à Egbin ní lọ́ọ̀yà o, kiri kan kiri kan, Egbin ní tóun bá ti kú kọ́ pé èèyàn kan. Wọ́n ṣàpè ẹni yẹn, ẹni yẹn ní ẹ Egbin bá Egbin sọ pé tóun bá ti kú, gbogbo àwọn kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ lé ẹ, ATM, fóònù òun, nǹkan kan, kọ́kọ́ lọ fún mánéjà kan ní báńkì.
Ṣé Àgbékẹ́, ṣé Egbin mọ̀ pé òun fẹ́ kú ni?
Egbin mọ̀.
Ó mọ̀ pé kú ń bọ̀.
Bàbá, ṣé ẹ jẹ́ ń bí yín nìkan? Kò sí bó ṣe lè jẹ́ wòlíì, babaláwo àbí anything. Tí wọ́n bá lọ tó bá fún yín ní poison jẹ, èèyàn máa kú.
Allahu.
Ṣé wá láwọn eléyìí, wọn fún pé ní poison nìkan, wọ́n ń lọ̀gò mẹ́bà fún ní slow poison lọ fún tó fi kú.
Igbó.
Ó jẹ́ ó ti wá rí i pé no way, ó wá ṣètò gbogbo nǹkan ẹ̀ lẹ̀.
Igbó.
Ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ fẹ́ kó mi yọ lọ́wọ́ ìfun tí kò ti jẹ kọ́. Bọ́sẹ̀ ló ń fọ pátá egbin, ló ń fọ kíní egbin, ó ti lo gbogbo ẹ̀, ó ti lo oríṣiríṣi pọ̀ mọ́ egbin fún, ó ti finish egbin.
So èyí tí ọkọ sọ yẹn pé ó pè ń pé àwọn dúkìá wọn òun fẹ́ kó wà ní ìkí ẹ̀, ṣé ẹ̀yin lérò pé ó lè jẹ́ òótọ́ ọ̀rọ̀ yẹn?
Yes, ó lè jẹ́ òótọ́. Ẹni kí ni reason?
Ọ̀yà.
Ihun tẹ́mi ṣe ni pé ó lè jẹ́ òótọ́ ni wípé jẹ́rí egbin, ó pe ní egbin o, kò kí ń ṣọmọ títì.
Ẹ máa pín ètò yìí, ẹ jọ̀ọ́.
Ó pé ní.
Kò pe ní, kò kí ń ṣọmọ títì, kò dá. Gbogbo ìmúra gbẹgbẹgbẹgbẹ tó máa ń mú yẹn, ibi tí mo máa lọ ra gbogbo ẹ̀ wálé fún ẹ fẹ́ múra. You don't understand. Ṣé wá rí ìgbà tó ti rí àwọn enemy tó mú létí, ṣó ti yé yín? Ó lè wọ́n pé ta ló lè bóun mójútó kinní yẹn kó lè jẹ́ tàwọn ọmọ òun. Òun ni wípé ẹni tó tún ó lè pè máa yẹn in the sense pé ó believe pé òun ni bàbá àwọn ọmọ òun, kò ṣáà ní dá àwọn ọmọ ẹ̀ ní best person tó lè fi mójútó, tó lè bá àwọn ọmọ yẹn mójútó nǹkan títí Egbin fi kú. Ẹ ó nífẹ̀ẹ́ máa yẹn, kò má Egbin ò kí ń ṣe ọmọ títì tẹ́ pé ó fẹ́ máa wọ́kùnrin kan kiri nǹkan kan, ṣó ti eyín? So nígbà míì tó bá feel lonely pé kìíní, ó máa ń prefer kó bá máa yẹn sọ̀rọ̀. Ọjọ́ máa ń sọ̀rọ̀ pé adé ìwọ́dẹ ló ṣe léyìí, òkúlé tó wá ṣe léyìí fún mi, ó wá jẹ́ kí n wà lonely, kíní kan kíní kan. Tó bá lọ bá náà, ìkọ̀kọ̀ ò lè ti sí ní sí ó ní ìwọ̀n yẹn jáde mọ́. Ṣé you don't understand? Ẹ̀hẹ́n. So òun ní títí ọ̀rọ̀ máa yẹn pé mi ò lè deny yẹn pé máa yẹn, Egbin ò lè sọ bẹ́ẹ̀ fún máa yẹn torí òpè òpè lẹ́gbin tẹ́gbin má Egbin.
Ó dẹ̀ Ó dẹ̀ nífẹ̀ẹ́ dáadáa.
Ó nífẹ̀ẹ́ máa yẹn. Ó nífẹ̀ẹ́, ọjọ́ nífẹ̀ẹ́ ara wọn ni, máa yẹn náà nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ ara wọn ni. So nígbà tí ó wá di 8 days yẹn, bẹ́ẹ̀ yẹn ṣàmì mọ bó ṣe gádà àwọn èèyàn tó fi ní wọ́n fẹ́ ṣe candle night kankan, kòkó bàbá sásùn àṣàdébẹ̀.
Ok, ẹ̀yin náà lọ.
Mo lọ ní 8 days. So ìgbà tá a débẹ̀, mo ṣáà rí i pé wọ́n ti sin egbin sínú compound plaza yẹn bí tó ti ṣe program yẹn kankan. Ok, báwo la ṣe fẹ́ ṣe bí? Ó ní engineer ń bọ̀. Mo ní ok. So nígbà tó wá ṣe sàárè yẹn, ohun tó wá yà mí lẹ́nu ni wípé ó bọ́ sórí media, ó ní done by a lawyer PA. Èló ni Bọ́sẹ̀ ní lọ́wọ́? You don't understand. Ó kàn ó ń wá social media sympathy, ó ń wá àwọn èèyàn láti support the bad deed there. Mo dẹ̀ tún sọ fún bó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe, òun náà máa ní kíákíá, ní wẹ́rẹ́wẹ́rẹ́, òun náà máa kú, wá fún ní fìfì tí ń bẹ̀rẹ̀ àtó fẹ́ gbé tó bá jẹ́ òun náà ló ṣe é. You don't understand, because ọ̀rẹ́ kọ́ ló ṣe fẹ́ gbin, ìkà ló ṣe fẹ́ gbin. Mo wá pè ọjọ́ tó wá post kìíní yẹn, mo wá kọ sọ́ndà comment section, mo ní, "Why are you misleading people?" Mo ní Egbin arrange all what she want before she die. Why are you looking for fake sympathy? Why are you like this? What do you want? Dá mi lóhùn o, ọ̀pọ̀ bí mo ṣe bí o, kò dá mi lóhùn. Àṣà lọ́pọ̀ látìgbà yẹn, gbogbo látìgbà yẹn ó ń sáré, òun fẹ́ káwọn ọmọ ẹgbẹ́ wà lábẹ́ òun so that àwọn lè máa gbénu ilé Egbin tó jẹ́ five duplex yẹn. Táwọn ọmọ yẹn bá ń dé láti school, kọ́ máa dé wá bóun ní inú ilé yẹn. Ó lọ sí church Egbin, ó sọ fáwọn wòlíì tó wà bẹ́ẹ̀ kọ́ bọ́lẹ̀ lórí pẹpẹ ní pé òun lálàá, Egbin wá bóun, ó sọ fóun pé orí pẹpẹ òun dẹ̀, àwọn èèyàn tó wà lórí pẹpẹ dẹ̀, Wípé òun nìkan lòun mọ́, pé kóun máa gun orí pẹpẹ, pé òun wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ààbọ̀ mọ́mì, èmi ò kí ń gorí pẹpẹ ká tó kù. Bó wá sọ pé àsìkò ti tó tó máa máa gorí pẹpẹ, àbí kò yé yín?
Àgbọ́yé.
Ó sọ bẹ́ẹ̀ fáwọn wòlíì yẹn. Ó débi pé ó ti ń gbé àwọn wòlíì míì wá sínú ṣọ́ọ̀ṣì Egbin ní every Monday tó bá fẹ́ ṣe program. Àwọn tó fẹ́ fi replace àwọn tó wà ń bẹ̀, ó ti ń gbé wọn wá síbẹ̀. Ìyẹn dúró. Ó wá bọ́ sórí media, ó ń polówó ọṣẹ Egbin. Ọmọ kan ní spiritual store.
Bẹ́ẹ̀ni.
Ó ń polówó ọṣẹ Egbin. Ah, ooo, Egbin ló kú iṣẹ́ òkú o. Ìwọ tó bá fẹ́ ọṣẹ, kó o pè sí nọ́mbà yìí. Egbin ò tí pé 40 days tí ó. Mo wá pè, mo ní ìjọ má bínú, ọṣẹ tó ń polówó ìṣe, àwọn ọmọ Egbin ló fẹ́ fi fún lóúnjẹ torí ebi ń pa wọn nù, àbí family Egbin ló fẹ́ fi fún lóúnjẹ, àbí Egbin ní ìyá tẹ́bi ń pa tó wò ó pé monthly allowance wọn kò gbọdọ̀ má dé ọ̀dọ̀ wọn ló ṣe ti ń bá wọn polówó ọṣẹ báyìí? Ṣẹ́ni tó nìkan kò ẹ̀ lè fún ní regard 40 days ẹ tó máa polówó ọṣẹ, gbogbo ilẹ̀ máa jìyà lọ́wọ́ Ọlọ́run. Mo wá pè, mo cut orí yẹn náà, kò torí ẹ̀ stop láti máa post lórí kinní yẹn. Meanwhile, gbogbo fóònù Egbin, wọ́n ti instruct wá pé ká lọ kólẹ̀ ní bank. Mo gba gbogbo kinní yẹn jọ ní ọwọ́ ẹ̀. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, bàbá mi ò lè fẹsẹ̀ mi méjèèjì rìn. Báyọ̀ pé workshop pé Fúnlé máa send the staff. Ṣó yẹ yín sà? Hello?
Wọ́n bí 100, wọ́n bí.
Nígbà tó di ọjọ́ kejì, mi ì lè fẹsẹ̀ mi méjèèjì, mi ò lè fi rìn. Gbogbo nǹkan tí mo gbà lọ́wọ́ wọn, until ìgbà tí mo dá padà fún wọn mo tó lè rìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ì lè fi ẹsẹ̀ mi méjèèjì tó wúwo gidi. Táwọn èèyàn sọ pé kí ló wá dé, kinní kan kinní kan. Wọ́n wá ní ká lọ deliver kinní yẹn nígbà táwọn ọmọ yẹn lọ school, ká gbé àwọn ọmọdé school tán, ká lọ deliver ẹ̀. Bọ́sẹ̀ ní pé ó rí òun àti pé ṣègbè mọ́tò yìí náà la máa gbé délé, kinní kan kinní kan. Ẹ̀tẹ́yìn bá ti ń lọ, máa kó lé yín lọ́wọ́ kẹ́ lè lọ kó sí báǹkì. Mo wá bí pé sọ́mọ̀ mi níbí ṣára Ṣàngó ni mí, báǹkì wo ni mo mọ̀? Tí bá kó sí one person lọ́wọ́, wàá sọ pé àbúrò Ẹ̀gbin ti kó ATM, ó ti kó gbogbo ẹ̀ lọ, kò kó lẹ̀. Ó dáa. Meanwhile, èmi dẹ̀ ń lọ lémi lọ́jọ́ yẹn, gbàtọ́ ti kẹ́kẹ́sẹ̀ mi kí n má lè fi rìn, mi ò lè súnú bẹ̀ yẹn mọ́, kó má jẹ́ kó máa yí mi lọ́rùn dànù ní inú ẹ̀yẹ ni. So mo ṣáà ti plan pé mò ń lọ lémi ní èní because mo wà ń bẹ̀ for like a week. Ṣé you don't understand? Tẹ́gbẹ́ fi kú. Mo wá ní ó dáa, ṣèbó ṣáà ti gbọ́n pé wọ́n ní kó lọ deliver sí bíbẹ́, ó ní ẹ̀ ó yá gbà deliver sí ibi bẹ̀ ní ọjọ́ yẹn àbọ́jọ́ kejì. Ṣé mọ̀ pé mọ́tò Ẹ̀gbin ni gẹ́ yìí gbé kiri, àbúrò ẹ̀ ló ń wà, òun jókòó di òun náà sẹ́yìn mọ́tò.
Àbúrò Bọ́sẹ̀ àbí ló ń wa Bọ́sẹ̀?
Pa ló ń wa Bọ́sẹ̀. Bọ́sẹ̀ jókòó di òun náà sẹ́yìn mọ́tò. Wọ́n ń lo mọ́tò yẹn inú ilé. Ta ní kó má ṣílẹ̀kùn ẹ̀, wọ́n ṣí fóònù tó ní kó bandage kó send sí báǹkì, wọn ò bandage fóònù, wọ́n ń lò ó. ATM Ẹ̀gbin, ó tún sọ fún wòlíì tó wà lórí òkè pé arìndìnyẹ àgbékẹ́ yẹn ó ń gba ATM lọ́wọ́ òun. Ẹ̀gbin ní tó ATM mẹ́fà, méjì lòun kólẹ̀ fún, inú ẹ̀ dùn kó ti gbà á, kinní kan kinní kan. Àmọ́ ńgbà tó ṣe kinní fúnra rẹ̀ náà ló kólẹ̀. Ọmọ ọ̀dẹ̀, ó gbogbo òun gbọ́n, ó sọ bẹ́ẹ̀ fún ẹni yẹn with evidence ni o ti bá pẹ́ nìyẹn tí bá àṣẹmọ́kọ̀ yín sìn, ó máa sọ, kò ní dínà yẹn. Ṣé you don't understand? Mo ṣàkúrò bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń lo kinní yẹn bó ṣe wù wọ́n. Ó wá di ọjọ́ wo ń bì báyìí, èèyàn kan wá pè, ó ní Egbin jẹ wọ́n ní ẹni tó ń gbálẹ̀ fún Egbin, tó ń fọ mọ́tò, tó ń fọṣọ fún, pé Egbin jẹ́ ní 120. Ṣó ti eyín?
Àgbọ́yé.
Ní ìwà Egbin, ó ní Uber drive, ó ní Uber mẹ́ta, like mọ́tò mẹ́ta, Camry mẹ́ta tó fi ń ṣe Uber.
iṣẹ́ fún
So wọ́n máa ń deliver owó ní every Monday, lọ́ máa ń san hundred hundred thousand fún Egbin. So meanwhile, ìyẹn náà kò fẹ́ kó mọ́tò lẹ̀. Ìgbà tẹ́gbin ti kú, mo ní èmi náà ni mò ń bá pòun pé ó ṣe ní kó mọ́tò lẹ̀. Ẹ òun dúró ọjọ́ tí lọ́ọ̀yà bá tó dé lòun tó fẹ́ máa kó mọ́tò ẹ. Àkáǹtì wo ní ká
Àgbékẹ́, ta ni ò fẹ́ kó mọ́tò lẹ̀? Ṣé àwọn drivers fẹ́ kó mọ́tò lẹ̀ àbí Bọ́sẹ̀?
Máníjà Egbin.
Máníjà Egbin, ok, wọ́n tún ní máníjà náà, ok.
Wọ́n ní máníjà tó wà ní kí ẹ mọ́tò yẹn. Wọ́n wá sọ pé ok, èèyàn kú, ó ní property tó fi ń ṣiṣẹ́.
Ẹ tiẹ̀ jẹ́ káwọn property ẹ̀ kó fún ní last respect. Ẹ̀yin sọ pé ẹ̀ ń sanwó wọlé, owó tẹ̀ ń san wọlé sí, ṣé ẹni tẹ́ ó ní nǹkan ló fẹ́ nà ni? Mo ṣàbà pòpòpòpò, ó ti kó mọ́tò méjì lẹ́sìn dè sí, ẹyọ kan sì wà lọ́wọ́ ẹ̀ tí kò gbélẹ̀. Ṣé you don't understand? Mi ìdẹ̀ mọ bí tí mo fẹ́ wá sí ni. Tó bá yẹ pé mo mọ bí tí mo fẹ́ wá sí ni, bó ṣe ọlọ́pàá, bó ṣe àwọn boys, màá ti ní kó gbà lọ́wọ́ ẹ̀. Kò lè tó yẹn fún mi. You don't understand, but mi ò mọ bí tí mo fẹ́ wọ́n máa yẹn sí ni. Ìyẹn wá ṣàwákó, ó ṣàwákó mọ́tò lẹ̀. Nígbà tó wá di ọjọ́ 40 days, Bọ́sẹ̀ wá gbé Uber kan wá sí church. Bó ṣe wá débẹ̀, àwọn èèyàn wá wọ́n pé à Uber láti Bọ́sẹ̀ gbé wá ni, wọ́n gbé jíìpù mọ́mì wá bó ṣe máa ń gbé wá ni. Àwọn èèyàn ló wá sọ fún wa pé àǹtí yìí ní pé mọ́tò àtìgbà tẹ́gbin ti kú, mọ́tò Egbin ló máa ń gbé wá sí church. Ó máa jókòó dì ó nà sẹ́yìn, àbúrò ẹ̀ máa ṣe driver tó máa gbé débẹ̀ fún. Ó wá sọ pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, pé mọ́tò tí wọ́n ní pé kó bò mọ́lẹ̀ kò lè gbé jáde. Wọ́n ní kí ni àwọn kan tún ya fọ́tò ẹ̀, wọ́n tún fi hàn mí lórí fóònù wọn. Ṣé you don't understand? Okay. Nígbà tó wá di ọjọ́ yẹn, wọ́n ṣáà wá pè mí pé Egbin jẹ owó èèyàn kan. Mo wá sọ fún driver yẹn pé 100,000 tẹ́lẹ̀ fẹ́ fún account Egbin ní ọ̀sẹ̀ yìí. Mo ní ẹ sọ sí, meanwhile òun náà ló wà in charge ẹni tó ń ba nulẹ̀, tó ń ba fọṣọ yẹn. Ẹ sọ sí ọ̀dọ̀ ẹni tó ń fọṣọ fún
Ẹni tó bá lẹ ẹ̀yin mọ́ àbí?
Èmi ò mọ̀, mi ò mọ̀ kankan nù gbogbo wọn. Ọkùnrin tiẹ̀ lélẹ̀ tí ọmọ Ìgbò ni. Evidence tó dẹ̀ fi message Egbin láàárọ̀ ọjọ́ tẹ́gbin kú gan pé àmọ́ mi, you never pay us. Ó send message ẹ̀ sí mi. Ṣó ti yé yín? Mo wá ní kọ́ fún ní 100,000 tó máa san lọ́sẹ̀ yẹn. So 20,000 balance yẹn, mo wá bá wọn san láti àpò tọ̀dọ̀ mi. Ó wá ní aṣọ Egbin bíi márùn-ún kan wà ní ọ̀dọ̀ òun àbí bíi mẹ́rin kan. Mo wá sọ wípé òkè kó máa gbé aṣọ yẹn bọ̀ ní sùúrù
Ẹ jọ, opinion titi yín pẹ̀lú gbogbo àlàyé tí àbúrò Egbin ọ̀hún ṣe, ẹ jọ, ẹ máa kọ sí comment section.
Dispatch rider ò tí ì deliver aṣọ.
Wọ́n ní wọ́n fún woman yẹn ní ìgò jẹ sínú ẹ̀bà.
Bọ́sẹ̀ tí ń ké kiri. Aṣọ tó gbé lọ yẹn, aṣọ òun ló wà ń bẹ̀.
Wọ́n brainwash ẹ̀.
Ẹ kò ṣe tẹ́gbin ọ̀dọ̀ ya wọ́n ní ìyá Muisi wá sínú Ọ̀tà. Ó wá gba aṣọ lọ́wọ́ àwọn dry cleaner kinní kan kinní kan. Ọlọ́run ṣe pé aṣọ yẹn ò tí ì dé ọ̀dọ̀ mi. Ká ló ti dọ́dọ̀ mi, wọ́n lè ní bóyá mo yọ tiẹ̀ lẹ́ẹ̀bẹ̀. Mo wà èmi meanwhile èmi plan lọ́jọ́ yẹn pé mo fẹ́ lọ gbé Wọnú Ọlá jáde because ó wá fọ́lùdé láti school.
Ọmọ Egbin àbí?
Mo kàn fèsì ọ̀nà ọmọ Egbin. Mo kàn fèsì ọ̀nà yẹn ní láti lọ bá wọn bẹ̀. Mo wá nígbà tí mo wà lọ́wọ́ náà ni ẹnìkan máa kan tó ń bá wa dá sọ̀rọ̀ yẹn ló pè mí. Mo wá sọ pé mi màá ti torí aṣọ kúrò láti odidi Sùúrùlérè lọ sínú Ọ̀tà. Kó wá wọ kọ́bọ̀dù mi, kó wo bí mo ṣe ń faṣọ aṣọ tọrọ. Ṣé you don't understand? Mo ṣáà sọ bẹ́ẹ̀ pé àmọ́ mo ti fẹ́ délé wọn báyìí báyìí. So gbogbo ọ̀rọ̀ tó fẹ́ pa, mo fẹ́ rí irọ́ yẹn. Bí mo ṣe wá débẹ̀, dispatch rider wá pè mí pé òun wà ní àdúgbò mi, òun fẹ́ deliver aṣọ. Mo náà lọ ṣe pé aṣọ tó sọ pé ti tòun ni, màá pe àwọn ọmọọṣẹ́ mi, màá ní kó lọ gba aṣọ yẹn nísìn. Bọ́mọ yẹn ṣe ń gba aṣọ yẹn, mo ní máa ṣe fídíò ẹ̀. Àbí kò yé yín? Nígbà tó gbé aṣọ yẹn dénúlé, mo ní máa tú aṣọ yìí, máa ṣe fídíò ẹ̀, ẹ máa ṣe kéèyàn kan mú fóònù dání. Wọ́n dẹ̀ tú. Mo ní Bọ́sẹ̀, aṣọ yìí ṣé wọ́n ló ní? Nítorí ó mọ̀ pé èmi mò ń bẹ́ gbin aṣọ, mo mọ aṣọ Egbin. You don't understand? Then Egbin fún láti raṣọ, ó máa everybody ló máa rí. Ṣé ti mo ní ṣaṣọ yìí ṣé ti ti ẹni? Onírọ́. Eléyìí lórí fídíò ṣé ti ti ẹni? Onírọ́. Eléyìí ṣé ti ti ẹni? Onírọ́. Ah! Bó ṣe wà yóò gún lòun máa fi wáṣọ òun tó ń wá yẹn. Onítọ̀ fògùn wa, ẹni tó bá gbé aṣọ ẹ kógun pa á. Ẹ̀yin ọmọ, ẹ palẹ̀ mú aṣọ padà, ẹ kó sínú báàgì tí wọ́n fi kó. Mo wá pé máa yẹn padà. Mo ní Bọ́sẹ̀ ń parọ́ fún yín ni o. Mo ní kò sí aṣọ ẹ̀ kankan nínú bí. Ẹni tó sọ fún yín pé àwọn aṣọ òun ló wà bẹ́ẹ̀, ńgbà tó yóò tún sọ pé ṣẹ́ẹ̀tì ẹyọ kan ni tòun tóun wá. Mo ní manipulator ni gẹ́ ẹ̀ mọ́. Mo ṣáà wé nígbà tí mo débẹ̀ pé mo fẹ́ mọ́ ọmọ jáde. Ah, bàbá wọn ní kí anybody máa mú kinní kan kinní kan. Wọ́n believe pé bóyá ti bá mú jáde, báwọn ṣe ti ń rojọ́ sọ́mọ yẹn lórí tó ń ba ọpọlọ yẹn ọmọ yẹn jẹ́. Èmi náà gbé ọmọ yẹn jókòó, máa sọ pé à kinní kan kinní kan. Mo wá pe bàbá wọn lọ́jọ́ náà, mo wá sọ fún, mo ní mi ò lè fẹ́ mọ́ ọmọ yìí jáde kẹ́ni má mú wọn jáde. Mo nílò tẹ̀yìn ni bàbá wọn. Mo ní àtìgbà tí ìyá wọn ti kú, wọn ò ní ìyá méjì, automatically èmi nìyá wọn. Mo ní so ẹ lè sọ fún mi pé kí n má mú wọn jáde o.
Ó wá sọ fún mi pé à ẹ dísù àdúrà kan tóun ń gbà kinní kan kinní kan ẹ lọ ṣe ní pé kọ́ máa ti jáde nísìnyí. Wá màá gbà nípa àdúrà tẹ́ ń gbà lẹ̀ ṣe fẹ́ kọ́ jáde, nítorí mi ò ní fẹ́ dáràn pé kí n má ọmọ yìí jáde kí nǹkan kan lọ ṣe wọ́n. Kò ní àmọ́ wellness tí bá wá pé mo fẹ́ mọ́ ọmọ mi jáde, tẹ́ bá ní kí n má mú jáde, mo ní ìjọba bá wa dá sí i, nǹkan á bàjẹ́ o. Mo ṣáà sọ bẹ́ẹ̀ fún máa yẹn. Mo wá pe ọmọ yẹn jáde, mo wá sọ fún pé wọnúọlá, ẹ fún mi láyè, ẹ jẹ́ kí n ṣèyá yín o. Tí n bá fi yín lẹ̀, tó bá di ọ̀la yìí, tó bá pè mí nínú yín pé à ìyá wa kú, àbúrò ìyá wa tó máa ń tẹ̀lé ìyá wa kiri, òwe yín wa ò máa ń gbé yín ṣépè o. Because gbogbo gbìyànjú mi, gbogbo nǹkan tí ìyá yín kólẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ mú bẹ̀. Àmọ́ mo mọ̀ pé tí n bá fi yín lẹ̀ báwọn pípù yìí, wọ́n máa gbẹ̀san ìyá yín lára wọn, lára yín o. Mo ní nǹkan tí mo ṣe fẹ́ kó yín sá fún wọn ni ẹ kéré sínú property tó ní kẹ́ ẹ máa gbé without your mother o. You guys have to stay away from this house for now.
Five bedroom duplex. Five duplex.
When the time comes, kò sẹ́ni tó máa yẹ̀ yín lọ́wọ́ wọ̀ àrà tẹ́ bá fi gbogbo àwọn kìíní ìdá o. Mo ní but for now, ẹ need láti stay away from these people. Ilé mi dẹ̀ jìnnà sí wọn ni mo ṣe wò ó pé mo need láti kọ́kọ́ rescue yín kúrò before anything. Àmọ́ ẹ fún mi láyè o, ẹ fún mi láyè o. Tọmọ kan bá pè mí lọ́la, tó bá sọ fún mi pé àbúrò ìyàwó òun ò dá, máa gbé ṣépè ni o. Kò ṣáà, ọmọ yẹn ṣáà ní we are sorry ma. Kí ni tẹ́ nídìí? Ó ní gbogbo nǹkan táwọn nídìí ní dádì àwọn ti tẹ̀ra fáwọn kódà. Tó bá ti rí bẹ́ẹ̀, èmi kò kúrò ní ibẹ̀ lọ́jọ́ yẹn. Ó wá di 40 days. Meanwhile, ó wá di ọjọ́ 40 days.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, part one lẹ́gbọ́ yìí, part two tún ń bọ̀. Ẹ wàá gbọ́ bí ìrìnàjò ṣe jẹ́ láti 40 days. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, kí ni opinion titi yín pẹ̀lú àlàyé tí ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá Egbin Ọ̀run tó ṣe kalẹ̀ yìí, pẹ̀lú gbogbo nǹkan tí ọmọbìnrin yìí sọ? Ẹ má dé gbàgbé wípé látìgbà tí Egbin Ọ̀run ti kú, kò tí ì pé 2 weeks, òun ni PA ti ń polówó ọṣẹ àti lọ́fíńdà. Ó wà lórí social media o, tó ti ń sọ fún àwọn èèyàn pé péèjì kan ni kó tẹ̀lé, péèjì kan ni kó má tẹ̀lé, phone number kan ni kó máa pè, phone number kan ni kó má pè mọ́ o. This same PA ló lé àwọn wòlíì bọ́lẹ̀ lórí altar, tó sọ wípé Egbin Ọ̀run sọ wípé altar dọ̀tí. This same PA, òun náà lọ ló ń ṣe kò kárí àlùwàlá ní gbogbo ìgbà tí Egbin Ọ̀run àti ọkọ ẹ̀ bá fẹ́ come together. Ẹ wo àwọn nǹkan tí àbúrò Egbin Ọ̀run testify. Tẹ bá dé wà àbúrò Egbin Ọ̀run dáadáa, ẹ rí wípé kì í ṣe wípé ó cover ọkọ Egbin Ọ̀run. Òun àti máa ọkọ Egbin Ọ̀run yẹn, wọn ọ̀rẹ́, wọn kì í sọ̀rọ̀, but ẹ gbọ́ àwọn nǹkan tó sọ. Gbogbo bí PA ṣe máa ń rán àwọn wòlíì kọ́ máa pe Egbin Ọ̀run lẹ́yìn, kọ́ máa fún ní message tó jẹ́ tó bá ti lè fún yẹn ní message nípa ọkọ ẹ̀ báyìí, woman yẹn ti believe. Ẹ̀yin pọ́n lọ́ má jẹ́ káyé mú wa, ó ló má jẹ́ kí ayé kó mú wa. Ó wá dẹni tó wá ń lọ ìgò mọ́ ẹ̀bà fún nítorí property, nítorí owó, nítorí owó. Wọ́n ní gbogbo gold woman yẹn ni wọ́n ti kó. Ẹ jọ̀ọ́, pẹ̀lú gbogbo àlàyé tẹ́ gbọ́, ẹ̀yin olóye onímọ̀ onílàkàyè, ṣé PA yẹn ṣé innocent ni? Tá a bá wò lọ wò ó bọ̀, òun ló pa Egbin Ọ̀run. Nígbà tó ṣe operation fún yàn, tó ló di after 6 hours kó tó ṣe anything, pé ìbá máa béèrè omi, ẹ má fún lómi. Number one, ló fẹ́ lọ ṣe operation fún o, ò pe ọkọ. Tẹ bá dé rántí pọkọ náà sọ wípé wọn ò pe àwọn pọ́n lọ ṣe operation yẹn, pé tó bá pe àwọn, àwọn ò ní jẹ́ kó lọ ṣe. Ọkọ ti sọ bẹ́ẹ̀ darí nínú interview tí màá yẹn grant ní grant Egbin Ọ̀run kú. Ọlọ́run ò ní jẹ́ kó lọ ṣe because ó ṣẹ̀ṣẹ̀ lọ ṣèkọ́dé láti Amẹ́ríkà ni. Ẹ ẹ̀ pa àwọn ọmọ ìyá ẹ̀, ẹ ẹ̀ pín okú ẹ̀, ó fún wọn pé fẹ́ pa ni. Ó yẹ káwọn ọmọ ìyá àtọkọ ẹ̀ kó wà ń dúró, kó tọwọ́ bọ̀wé. Àwọn pa àti àbúrò ìyá ọwọ́ kẹ̀yìn Egbin Ọ̀run sí gbogbo àwọn tí wọ́n lè máa já sí láti lè jẹ́ kó mọ bó ṣe lọ wípé àárín ẹ̀gún lòun wà. Ọwọ́ á ní kẹ́ má fún yàn lómi mu fún 6 hours, 1 hour pa fún lómi mu, 1 hour. Ó ló ń béèrè omi pòun gbẹ́ngbẹ́ òun, tí dókítà dẹ̀ ti sọ fún yín pé ìbá máa béèrè omi, ẹ̀ gbọ́dọ̀ fún.
Ṣe rí pé PA yẹn ló pa Egbin Ọ̀run láti pàṣẹ wípé ó fún ní omi mu? Lèmi sì sọ o. Ẹ tún wá gbọ́ gbogbo bọ́ ẹ sọ pé wọ́n lọ ìgò sínú ẹ̀bà. Ẹ̀yìn èèyàn, kí ló dé torí property? Tí wọ́n bá fi dídá ti tèmi Lady K, màá lọ́rọ̀ tó wà ńlẹ̀ kí ìjọba bá wọn dá sí, but ṣá ní ìjọba òkú Mohbad àrí justice. Gbogbo property Egbin Ọ̀run, kí ìjọba kọ́kọ́ gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ pátápátá, kọ́ lock ẹ̀ down títí táwọn ọmọ yẹn máa fi dàgbà. Kọ́ wá pé PA àtàbúrò ìyá, kọ́ wá sọ fún àwọn méjèèjì, kọ́ dẹ̀ tọwọ́ bọ̀wé pé àwọn ọmọ méjèèjì yìí, tí nǹkan kan bá ṣe wọ́n, property yẹn máa di tàwọn ọmọ aláìníyà, ẹbí kankan ò ní gbà. Kọ́ dẹ̀ tọwọ́ bọ̀wé, kí gbogbo ẹbí tọwọ́ bọ̀wé. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n ti fi àwọn ọmọ yẹn kọ́ àwọn ẹbí yẹn lọ́rùn pé kankan ò gbọ́dọ̀ ṣe wọ́n, because tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí ìjọba bá bá wọn dá sí i, wọ́n lè pa ọ̀tá àwọn ọmọ méjèèjì yẹn dànù pé ṣèbí torí títí wọn ni wọ́n ṣe gba property lọ́wọ́ àwọn ọkọ sáyé wọn di bí ò ṣe dáa. But tí agreement bá ti wà, tíjọba ti kàn ní pọ́ fún wọn, five bedroom flat yẹn kọ́ lọ fi rent, kíjọba máa kówó yẹn sí account fáwọn ọmọ yẹn. Gbogbo ilé ẹ̀, gbogbo plaza ẹ̀, kọ́ fi rent. Àbúrò ìyá tó lo two bedroom, kọ́ lè dànù, ó bímọ títí ẹ̀, káwọn ọmọ ẹ̀ lọ gbalẹ̀ fún, kọ́ fi gbogbo property yẹn rent, kówó yẹn á máa lọ sí special account, kí ìjọba kó mójútó. Kó wá sọ fún wọn pé tí ẹni tí bá ṣẹlẹ̀ sí àwọn ọmọ méjèèjì yìí, gbogbo owó, gbogbo nǹkan tẹ́gbẹ́ ọ̀hún fi sílẹ̀, ó máa di tàwọn ọmọ aláìníyàá. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti fa àwọn ọmọ yẹn kọ́ wọn lọ́rùn, so wọn ò ní lè ṣe anything fún àwọn ọmọ yẹn láti ṣe wọ́n níkà. Kí PA kọ́ńgárẹ̀ kó bá tiẹ̀ lọ. Èmi ti mọ̀ from day one, òun ní mi ìṣe ṣe program kankan lórí ọ̀rọ̀ Egbin Ọ̀run. From day one tí incident yẹn ti ṣẹlẹ̀ báyìí, tí mo ti sunkún báyìí pé kí ló lè pa woman, kí ló lè ṣe, lẹ́mí yẹn ti sọ fún mi pé ó lọ́wọ́ kọ̀ǹkánú, kì í ṣe kú lásán. Egbin Ọ̀run lè máa rí pé òun fẹ́ kú, ṣùgbọ́n èèyàn ló pa, èèyàn ló pa, èèyàn ló wà ní orò yẹn tóró yẹn fi ké, èèyàn ló fà á tí ikú ẹ̀ yẹn fi yá. Yes, wọ́n lè máa fi hàn pé ó máa kú, kóun náà ti máa rí, ṣùgbọ́n kó má mọ ibi tí ikú yẹn ti wá, kó má mọ̀ pé àwọn tóun kó tira gọgọgọgọ, àwọn ló fẹ́ ṣekú pa òun. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa náà. Òun gbà tó dẹ̀ ti rí i pé ikú ń bọ̀, ikú ń bọ̀, á lè yá máa ṣe preparation. Tó bá jẹ́ pé PA dání, tó bá jẹ́ gbogbo wọn dání, kò ní pé ọkọ wípé kó wá bò òun hand over gbogbo property òun, because he's the only person tó lè ṣe. Náà ẹ wá wọ àwọn ọmọ Egbin Ọ̀run sìn, bó ṣe ṣe ìyá wọn, wọ́n ti ṣe àwọn ọmọ yẹn bẹ́ẹ̀. Àwọn ọmọ ti dẹni tí ò lè lọ gbé pẹ̀lú bàbá wọn, wọ́n dẹni tí ò lè lọ gbé pẹ̀lẹ́ bí ìyá, àfi PA. Ọlọ́mọjà ní PA ọ̀wọ̀n. Èmi ò mọ ibi tí wọ́n ti ń jẹ́wọ́ ogún abá yìí o. Ẹ jọ, kí ni assurance pé tó bá yọ̀ǹda PA àtàwọn ọmọ yẹn pé yá máa tọ́jú àwọn ọmọ yẹn, ẹ kúkú ti mojú ara yín, ẹjọ́ máa continue? Kí ni àǹfààní wípé ọjọ́ iwájú àní regret ẹ̀, gbogbo ọmọ, gbogbo abiyamọ? Kí ni àǹfààní pé ọjọ́ iwájú àwọn ọmọ yẹn kò ní léwu, kò ní léwu? PA tó lè bọ́ síta kó tó pé 40 days, mo fojú mi wo fídíò yẹn. Ẹ lọ sórí Egbin Ọ̀run official page, ẹ máa bá fídíò yẹn bẹ̀ tó ti ń polówó ọṣẹ pé Egbin Ọ̀run kú ní iṣẹ́ ọwọ́ òkú lẹ́nu ẹ. Tani bá sì máa sunkún oṣù 3 kọ́ ló fẹ́ rajà kó lóró ọjà kọ́ lélẹ̀, kò tí wàá pé oṣù kan, o ti bọ́ sórí social media, o ti ń pariwo. Mo ẹ lọ sórí official page Egbin Ọ̀run, ẹ máa bá fídíò tí mo sọ ibẹ̀. Àfi tó bá wáyé àwọn fídíò tó ń jáde yìí sí tó bá bring it down lókù tó ti ń pariwo Egbin Ọ̀run kú ní iṣẹ́ ọwọ́ òkú. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rọṣẹ́, tẹ́ bá fẹ́ ra iṣẹ́ Egbin Ọ̀run, ẹ pè nọ́mbà yìí, nọ́mbà yìí ní kẹ́ máa pè, nọ́mbà ẹ̀ ló dẹ̀ fi sílẹ̀. Ṣé ayé nìyẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré ọlà, ah, oh, Olúwa, mo dúpẹ́ bó ṣe dá mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́rọ̀ jọ, ṣẹ́mẹ́ni tó máa ná aṣiwèrè ń kọ́rọ̀ jọ, kò mẹ́ni tí yóò jẹ́. Ẹ wò ó sin, Egbin Ọ̀run ti lọ. Àwọn tí wọ́n mọ bó ṣe make ẹ̀, tí wọ́n mọ bó ṣe suffer, tí wọ́n mọ bó ṣe ṣiṣẹ́ ìránṣẹ́, bó ṣe bẹ̀rẹ̀ láti inú ebútú, àwọn ló ti jókòó lé gbogbo property yìí o. Àìmọye property míì gan tí Egbin Ọ̀run ní táwọn àbúrò ẹ̀ ò mọ̀ sí o. Àìmọye property tí wòlíì Mọ́rẹ́níkejì Egbin Ọ̀run tó ní tí wọn ò ní mọ̀ sí. Ẹ wo ojú ayé lóde.
Gbogbo ẹ̀yin ọlọ́lá ayé, gbogbo ẹ̀yin olówó, gbogbo ẹ̀yin ọlọ́rọ̀, ọjọ́ tẹ bá ti kú ló tàn. Ẹni tí ò mọ̀gbà tẹ ṣiṣẹ́, òun ló máa jẹ́. Owó tẹ ní tẹ̀ fi ṣàánú, tó jẹ́ pé ní ìkẹyìn ó lè jẹ́ òun gan ló máa dènà yín láti wọ ìjọba ọ̀run. Àwọn ẹni tí ò bá yín ṣiṣẹ́, owó yẹn ló máa jẹ́. Àwọn padà rọ̀run wọ̀ ẹ̀yà gbé sáyé, tó sì jẹ́ pé ogún yẹn, èmi èso bẹ́ẹ̀ fún tẹgbẹ́ ọmọ tó fi ń ṣe wàásù ni o, tó sì jẹ́ pé ogún yẹn ló máa jẹ́ kẹ́ di ẹni tí ò ní rí ìjọba Ọlọ́run wọ̀. Gbogbo ẹ̀yin owó, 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 owó tẹ́ ẹ̀ kówó pamọ́, ẹ wo bí àwọn olówó yẹn ṣe ń ṣe owó tí ìyá dẹ̀ ń jẹ mẹ̀kúnnù. Ẹ gbọ́ ohun tí àbúrò Ẹ̀gbin Ọ̀run sọmọ ìyá ọmọ bàbá ẹ̀. Ó ní kò dá fún kankan nínú àwọn àbúrò lẹ́yìn òun 1 million rí, níbi táwọn people poison ẹ̀ dé. Ẹ̀gbin Ọ̀run dẹ̀ ń ṣàánú aráàta, ó ń bless aráàta. Nígbà tó ṣàkó aṣàrí videos lóríṣiríṣi, àwọn tó jẹ́ wòlíì bíi títí ẹ̀ tí wọ́n ní church, ó ròyìn bí Ẹ̀gbin Ọ̀run ṣe ra màálù kórè fún wọn, bó ṣe fowó ṣàánú wọn. Ó dá mi lójú pé àbúrò ẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ sísà yìí, nǹkan tó lè jẹ́ kí yẹn jẹ nínú ọlá ẹ̀ ni wípé òun ló lọ ń bára aṣọ, ló ń bára gbogbo designer. Kò dẹ̀ sọ́gbọ́n tó bá gbowó designer 1 million lọ́wọ́ àǹtí, tó bá ro ní 800 àbí 700, kò lẹ́sẹ̀ nu, tó dẹ̀ gbé fún pé àǹtí mi, owó tẹ send sí mi nǹkan tí mo bá yín fi rà ní, kò lẹ́sẹ̀ nu. Bóyá bí tẹ́lẹ̀ gan ti jẹ lára ẹ̀ nìyẹn. Can you imagine? Ẹ wojú ayé lóde. Irú ikú wo ló pa Ẹ̀gbin Ọ̀run? Kí ló dé tọ́wọ́ àì ọrí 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 láti lọ sin woman? Tí wọ́n bá ṣe test fún woman yẹn, wọ́n á mọ orúkú tó pa. Ṣe bóun ní í sìn? Àìmọye àṣírí tí ò tí ì tú síta, tí gbogbo àwọn media kan fòbọ̀ síta. Àṣírí ikú tó pa gbé bí ọ̀run, wòlíì kan ti sọ ikú tó pa, wòlíì kan ti sọ kinní kan. Can you imagine? Ọlẹ́nu oníkan láti ń gbọ́ pọ́n ọ̀rọ̀ lẹ́gbọ́n látẹnu àbúrò Ẹ̀gbin Ọ̀run yìí o. Part one lélẹ̀, part two tún bọ̀. Part one òun lẹ́gbọ́n yìí o, part two ti ń bọ̀. Bí a part two yẹn ló máa wá lẹ́tìkẹ́, ló máa bà gbogbo ọ̀rọ̀ jẹ́. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ẹ̀yin onínúure, ẹ bá wa ṣí ètò yìí kí àwọn tí wọ́n máa jẹ́ káwọn ọmọ yẹn ó jèrè, kí wọ́n lè bá wa dá sí i. Ṣe rọrọ̀ ikú Ẹ̀gbin Ọ̀run pẹ̀lú bó ṣe ti ń jọ ń fa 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 yìí lórí ọ̀rọ̀ property, àwọn alágbára gbọ́dọ̀ bá wọn dá sí i. Ìlú wa tí ò kọ̀ dá ni, ó yẹ kó ti dá sí case látilẹ̀, but níbi tó dé yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share fún gbogbo àwọn blogger. Ọ̀rọ̀ táàbúrò Ẹ̀gbin Ọ̀run sọ yìí, kí gbogbo àwọn blogger gbé kó bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀ for the sake of those two innocent child, for the sake of those two girls, káwọn ọmọ yẹn má bàa jìyà, kó má bàa bayọ̀ wọn jẹ́, kó má borí wọn jẹ́, kó ba lè jẹ́ èèyàn, kó má bà kádàrá àwọn ọmọ yẹn jẹ́, nítorí ogún yẹn ti pọ̀ jù pátá àwọn ọmọ yẹn lè handle for now. Àwọn tó bá lè gba gbogbo property yẹn kó wà lákàtà wọn títí táwọn ọmọ yẹn á fi dàgbà, tó máa fi dògbó, kó tó release ẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní para wọn lórí property Ẹ̀gbin Ọ̀run. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní para wọn lórí property Ẹ̀gbin Ọ̀run. Ṣẹ́rí PA àtàbúrò ìyàgò tó rí wọ́n sì mọ́lù, àárín wọn máa padà dàrú. PA tó lè máa sọ wípé ATM mẹ́fà lẹ́gbin Ọ̀run ní, méjì lòun kó sílẹ̀, méjì ọ̀hún gan òun tún mẹ́sàn pé òun gbà padà. Ṣé ìyẹn ni ò ní ṣe nǹkan tó wùn láti fi make sure wípé òun jèrè gbogbo property Ẹ̀gbin Ọ̀run? Ẹ bá mi pín ètò yìí, ẹ̀yin abiyamọ ayé. Ṣé ìyẹn ni kò ní ṣe nǹkan tó wùn ún láti lè make sure wípé gbogbo ogún tí woman yẹn fi sílẹ̀ tọmọtọmọ òun jẹ́ ẹ́? Ayé lé o, kọ́lọ́ kó ṣàánú wa, kọ́lọ́ má jà kó sọ́wọ́ ayé. Èyí tá a tún rí rèé o. Kọ́lọ́ kó bá ṣe kí ni, kó bá wa dẹlẹ̀ sí e fún Ẹ̀gbin Ọ̀run. Kẹ́mi mímọ́ o, kó bá wa ṣàánú fún Ẹ̀gbin Ọ̀run, kó pa àṣìṣe ẹ̀ rẹ́, kó ká ìyẹ̀pẹ̀ burúkú kúrò lójú ẹ̀. Kẹ́mi mímọ́ ṣàánú fún un, kó lè bá wa dúró táwọn ọmọ ẹ̀, káwọn ọmọ yẹn ní testimony ayọ̀ nínú ayé yìí, káwọn ọmọ yẹn má dìbànújẹ́ sínú ayé.
Gbogbo bí dáadáa tí ìyá wọn ò lè dé, káwọn ọmọ yẹn débẹ̀ kọ́kọ́ já bẹ́ẹ̀. Gbogbo abiyamọ, ẹ bá mi súre fáwọn ọmọ Ìgbìn ọ̀run. Ojú òní tí èyí ta rí nìta tí nìkan mú wá. Ẹ má wá gbàgbé gbogbo product tá lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo best cream all over the world, iléeṣẹ́ Danari ní kẹ́ máa lọ. Ẹ fẹ́ lo best cream, ẹ fẹ́ lo best soap, ẹ fẹ́ look glow glow bí Lady K ṣe ń glow, kí làṣírí ẹwà mi? Iléeṣẹ́ Danari Skin Care ni. Òun ni ẹ jẹ́ kí n fi hàn yín. Àwọn product yẹn rèé lọ́lọ́kan òjọ̀kan. Cleanser wà, ọṣẹ ìwẹ̀ wà, oil wà, gbogbo ẹ̀ pátápátá níléeṣẹ́ Danari Skin Care ni. Àwọn ilẹ̀ wò lọ́wọ́ mi yìí, mi lè fọwọ́ kó tán, ó pọ̀ yẹ́yẹ́. Eléyìí sì tẹ̀ wò yìí, ọṣẹ ìwẹ̀ àti body cream ni. Eléyìí tẹ̀ wò, oil ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ́ ju bí mo ṣe wà yìí lọ, ẹ̀yin lẹ máa lo oil yìí, because oil wà very very active. I'm not using it. Mi ò lójú ẹ̀ méjì lọ tí mo gbé jù sílẹ̀ pé náà eléyìí máa ti pọ̀ jù, olúwa wá funfun gbòòsà. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ funfun dáadáa, tẹ́ fẹ́ white gidi, ohun tẹ́ máa lò nìyí. Ẹ pé iléeṣẹ́ Danari Skincare, ẹ order fún set àtọṣẹwẹ̀ àti ọṣẹ àti ọṣẹ ìfọ ojú, face soap. Òun ni I'm using it also, face soap àti face cream. They have different different type of face cream. Tẹ́ bá fẹ́ téèyàn tó pupa gan-an, wọ́n ní. Tẹ́ bá lẹ́ni tó máa ra mọ́ bí mo ṣe mọ́ fẹ́rẹ́fẹ́ yìí, wọ́n ní. Irú èmi sí, this is the face cream I'm using, but mo máa tó switch sí eléyìí because eléyìí ti tán. Normally eléyìí ni mò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlágbà tí mo lọ change product mi, tí mo lọ ra another product tó bá mi skin jẹ́, ni wọ́n fi ní kí sáré lélẹ̀ láti lè get skin mi padà. Mo dẹ̀ ti get ẹ̀, so máa switch padà sí eléyìí. So wọ́n láwọn product ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti lo àwọn nǹkan tí ó bá ti affect skin yín, bọ́lọ́mọrí eléyìí jábọ́ sínsìn tó ti affect skin yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Cleanser ni this cleanser, ó wà pa gidi. Ẹ rí face mi, ẹ rí no dúdú, no spots, nothing nothing. Ẹ rí pẹ̀lú ọrùn, ó mọ́dọ́gba ni. Cleanser ẹ̀ ni eléyìí sìn. This is my body cream, this is the cream I'm using. The same cream tí mò ń lò, òun náà lọ́ṣẹ tí mò ń lò, Platino whitening cream, nǹkan tí mò ń lò lélẹ̀ for now. Iléeṣẹ́ Danari wọ́n ní ní oríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín ṣe wà. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy tí òòrùn tó ti affect face yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ̀yin ẹ kọ́ra bá mi order fún face soap àti face cream àti cleanser mẹ́ta yẹn, kẹ́ wá wo bí face yín ṣe máa padà dà. Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ó dẹ̀ ṣú ọ̀dà kú pé àdúrà lẹ máa gbà fún mi, torí ọ̀rọ̀ mi ò fẹ́ pé àdúrà lọ̀rọ̀ mi fẹ́. Bákan náà, cream náà, gbogbo ẹ̀yin tí skin yín tó ti di two colour, tó ti di ràkọ̀ràkọ̀, ẹ pè mí kí n fún yín ní phone number. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, wọ́n ní cream dark knuckle náà. Kò sí bí dark knuckle yẹn ṣe lè dark tó, wọ́n ní cream tẹ́ máa lò tí gbogbo darkness yẹn, tí gbogbo ẹ máa disappear, tí ẹ ní gbúrò ẹ̀ mọ́. Ìwọ lọmọ rí ilé ìta sínsìn tí ẹ ní gbúrò ẹ̀ mọ́, tó jẹ́ pé ó di kíni, ó di gbére nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product jẹ̀díjẹ̀dí, diabetes, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tẹ́ ní ìdàgúnmu manpower tó jẹ́ pé ó wà active gan, tó jẹ́ pé ẹ máa lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀ máa rùn, tí ò ní sú yín, tí ò ní rẹ̀yìn, tí ò dẹ̀ ní fún yín lẹ́ní side effect, láti iléeṣẹ́ TM Natural Herbal. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ra àwọn product tí mò ń polówó, because ẹ̀ ń ṣe kí ni, ẹ̀ ń jọ mí lójú. Gbogbo àwọn tó ń ní àwọn product yẹn gan, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin customer tẹ́ ń bá wa rajà pé ẹ ṣeun gan ni. Ajá filẹ̀ títí yín náà ṣe bùgbé. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní the product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ gbá mi láago. Agbójẹ̀dí tó confam, agúnmujẹ̀dí tó mú yes yes yes, gbogbo jẹ̀díjẹ̀dí tó ti wà nínú àgọ́ ara yẹn, gbogbo ẹ̀ ló máa ṣe kí ni, ló máa disappear, lẹ́ẹ̀ tún gbúrò mọ́. Gbogbo ọ̀rá tó wà níkùn yín, àgúnmu flat tummy, ó máa bá yín fa gbogbo ẹ̀. Ikùn yín máa flat, ó máa flat dáadáa, shape yín á jáde síta. Ọkùnrin ń lò ó, obìnrin ń lò ó. Ọkùnrin míì, ikùn ni ò jẹ́ kó lè tàtẹ̀kọlẹ̀, ikùn ti pọ̀ jù, ọ̀rá dẹ̀ ló wà bẹ́ẹ̀. Tí ẹ bá lo àgúnmu flat tummy yẹn, ẹ̀yin gan á béèrè pé ṣé nǹkan tẹ́ ń gbé síkùn káàkiri láti gbà yín nì ní àwọn nǹkan tẹ́ máa yà jáde tí ẹ máa fi ojú yín rí. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yẹn, lọ try ẹ̀ wò. Bẹ́ẹ̀ ṣe máa bá ni mo ṣe ń ròyìn ẹ̀ fún yín. Ẹ wò pé ṣé inú ikùn yín ni gbogbo kinní ti jáde? Ṣé nǹkan tẹ́ ń gbé káàkiri láti gbà yín nì? Ẹ tẹkùn yín báyìí á lọlẹ̀ ni, kò ṣe tó máa le kakaka síbẹ̀.
So ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ẹ wò lójú screen yìí, kẹ́ mọ̀ wípé yes, yes, ojú òní tì wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń fẹ́ send owó sílùú Áfíríkà, ẹ lọ download Lemfi app. Mo fi ọ̀nà Ọlọ́run ọba bẹ̀yìn, kẹ́ lọ referral code mi, ẹ lọ referral code mi, kẹ́ fi ṣẹ́ owó. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, for the first time, wọ́n máa fún yín $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, wọ́n máa fún yín $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín ní £10. Ojú òní tì yín. Ẹ jọ, ẹ bá mi dòwò pọ̀, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ebi ò ní pa yín o. Ẹ wá jọ, ẹ bá mi share program yìí. Ẹ jẹ́ ká wá gbogbo ọ̀nà láti fi protect àwọn ọmọ Ẹ̀gbin Ọ̀run. Nǹkan tá a fẹ́ sìn ní potential lórí àwọn ọmọ yẹn. A nídìí bí wọ́n ṣe máa protect àwọn ọmọ yẹn tí wọn ò ní pa wọ́n dànù nítorí property. Property yẹn ti pọ̀ jù, ó dẹ̀ ti wo àwọn kọ̀ọ̀kan lójú. So ohun tá a fẹ́ nìyẹn. Ojú òní tìyìn, àní kú àkúrun lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan all notification bell yín, ẹ tan all notification bell yín, ẹ lè máa gbádùn àwọn program wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé gan, ire o.